Léwu.
Ògúnyè, Ògúnyè, Ògúnyè.
Ẹ ṣeun. Wọ́n ní lémi ni mo jókòó sí. Ọ̀nà mi ni mò ń tọ̀. Adíá fún Ògún oníjẹ olè ẹ̀jẹ̀ mo olúwọ̀nrán adàgìrìrì bí ìjà. Babaláwo ló ní má padà délé mọ́ o. Ǹjẹ́ gbọ́ọ́rọ́gbọ́ gbọ́ọ̀rọ̀gbọ́ ní kẹ́ ẹ mọ́ bókú rẹ́ gbọ́ọ̀rọ̀gbọ́. Àgbà ló ní a má padà délé mọ́ o. Gbọ́ọ̀rọ̀gbọ́ gbọ́ọ̀rọ̀gbọ́ ní kẹ́ ẹ mọ́ bókú rẹ́ gbọ́ọ̀rọ̀gbọ́. Ẹ̀yìn gbogbo ìwúre tá a wá sí bí lónìí yóò dàṣẹ o, yóò ṣe rí nù.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Àṣẹ wà.
Inú yóò dùn.
Àṣẹ.
Ara yóò yá.
Àṣẹ.
Ẹ ní délé bòkú ọmọ.
Àṣẹ.
Iṣẹ́ ríran mi ni mò ń jẹ́ àlàtẹ́lẹ́dà mi lálẹ́ mọ̀ tẹ̀lé mọ̀ lànà títí mọ́dọ́ ní òṣèré ogi ogi ọmọ pàkàtà ló wá sẹ́dọ̀ mọ̀ pàkọ́lọ́ ajíwárí ọ̀wọ́n ní mọ́bẹ̀rẹ̀ wọnú ọ̀rọ̀ àpòjù ní mọ́bẹ̀rẹ̀ wọ̀lú wọ́rọ̀kọ́ wọ́rọ̀kọ́ máa jírọ̀kọ́ wọ̀rọ̀kọ̀rọ̀kọ́ máa jíràdá wọ̀rọ̀kọ̀rọ̀kọ́ máa jíra gógó dẹ́ ọ̀dà alámọ̀nká àjàmọ̀nká kàkàkà ní kájá lẹ́nu gbọ̀lọ̀ láàmọ̀ lọ gbọ̀lọ̀ láàmọ̀ bọ̀.
Àṣẹ o.
Oṣù ní ló bá péré ìwá níbi gbọ̀lọ̀ láàlọ́ gbọ̀lọ̀ láàbọ̀ àjẹ́ ní ló bá péré ìwá níbi gbọ̀lọ̀ láàlọ́ gbọ̀lọ̀ láàbọ̀.
Àṣẹ o.
Gbogbo ẹni tó bá sọ pé n ta ń sẹ́nu ìlú yìí ọba ń bí nínú tó bá ti jiyàn lé yọ lọ rẹ sanwó lódò.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ó rí sẹ́yìn iwájú bá gẹ́ran èrìgì máa gbani yọ sẹ́ bẹ́ẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ẹgbẹ́rẹ́ ọdẹ àbẹ́ ẹgbẹ́rẹ́ ọdẹ àbẹ́ ẹni wá soso yóò rí soso.
Ògún màmá jẹ́ rí soso.
Ẹni wá soso yóò rí soso.
Ògún màmá jẹ́ rí soso.
Ẹni wá soso yóò rí soso.
Ògún màmá jẹ́ rí soso.
Ẹni wá soso yóò rí soso.
Ògún màmá jẹ́ rí soso.
Àbúrò mi, kó wá tètè lọ bí mo rán ọ báyìí, mọ̀ pẹ́ dé o.
Ẹ̀gbọ́n mi, ìní pẹ́, kódà mo sá ṣèlérí fún yín pé ń ṣàjẹ́ délé lórí. Yára kó.
Mo sì dábàá dínà tù mo náà lè wọlé sí njò láti pẹran kankan yìí.
Ọdẹ alẹ́.
Ọdẹ délé. Àbọ̀ rí nǹkan mọ̀ wo tó ṣẹlẹ̀ sí mi.
Kí ló dé?
Mo ṣe wọnú gbó mo dààmú dààmú wọn rẹ́ràn kankan mo bá rí gàlà kan inú mi dùn ó sì wo lórí sàràsàrà mo bá dàmbá dínà tó gbàsà ló bá di kìtìkìtì làbánira kínú gbó ǹjẹ́ kí n wo ibi tó ṣẹlẹ̀ ṣùgbọ́n tó wo sí wọn bá rí mọ́ ó pòórá ní àbígbó ló fi bá mi ní ń wò rárá rà pé bó ló ti jẹ́.
Ọgbọ́ta lọ́nu.
Ọgbọ́ta lọ. Ọgbọ́ta lọ.
Àrìnpántògùn.
Ọ̀dẹ́ mọ̀ ìwá. Káàbọ̀ ẹ sọ̀wọ́ tiẹ̀ dẹ̀.
Ìwọ làmọ̀ràn bí ní Ọ̀yọ́. So rẹ́ran lọ́wọ́ mi tó tún béèrè pé tí mo rẹ́ran pa.
Kí ni ìṣẹ̀lẹ̀ sí a? Iyùn láti pẹ̀ràn kẹ́yìn. Èyí tí ọmọ tó ṣẹlẹ̀ mo rí ìkan mọ̀ bá yìnbọn sí gálà. Ẹ jẹ́ kí gbúrúrú tó dágbóró kí n máa kì í gé. Gbogbo igbó ni mo fọ́nká.
Ló bá na pápá bora.
N tẹ́ fi bá mi yìí n ò rí.
Ẹ sì mọ wo ọdẹ mi ní ọ̀padà lọ jẹ̀fà rẹ o.
Àbò rí nǹkan.
Yóò lọ ṣubú síbi kan ni.
Ẹ̀yin gọ́mọdé, ẹ má káàárẹ̀ ọkàn, ẹ gbádùn ọ̀rọ̀ mi báyìí. Èmi parakóró inú ìgbẹ́ tí fáwọn ẹkùn dásùkùdù ta lọ́pa láàní mi ni ta lọ́pa lẹ́ni mi ni èmi nìkan ní wàá pa gbogbo ẹran àdúgbò wa tán. Mò ń jẹ́ kó yé yín wípé àní káàárẹ̀ ọkàn ẹjẹ́ á tún bọ́ ọ̀gbẹ́ ààrẹ ràn mí ààrẹ mú délé.
Ẹ dákun, ẹ má bínú o, bí n bá ní sí ọgbọ́ ọ sọ bẹ́ẹ̀ lánàá, ó ní ká fọkàn balẹ̀ lọ sọ fún wa lánàá, o tún ti sọ bẹ́ẹ̀ lónìí báyìí.
Tá a sì rẹ́ran kankan pa tí kankan ṣẹlẹ̀.
Àbí.
Ẹ gbọ́ kínní kan, oníyẹ̀yẹ́ ọdẹ ní eré inú ìgbẹ́ tí kì í mẹ́ràn bọ̀ irú wọn ni wọ́n máa jẹ panṣágà.
Bẹ́ẹ̀ ni.
Lọ́jọ́ ọ̀run lá panṣágà ọbẹ̀ ni.
Yóò lomi ọbẹ̀ pínpín.
Báyìí ẹ kú àtàlà lọ bàbá ta ní sunkún ẹkẹyẹ èmi ń lọ.
Ọ̀n lọ náà, èmi ò lọ bẹ̀bẹ̀ kankan mọ́.
Èmi ò tún lọ, ó ṣeé ṣe. Kí n bá ẹran tí mo ta nù gbó níwájú yìí tètè lọ kọ́dọ̀ mi ọmọ fi ṣèfàjẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ.
Ọ̀tẹ̀ àdàbà wọn ṣé irú ẹran tó pa òun tó òyìnbọn mọ́ tí ò dúró òun, ṣé tí n bá irú ẹran bẹ́ẹ̀ sọ́gbà lọ́wọ́ mi.
Mo ṣe nígbà ìbọn wo ẹran tó bá ti rí tó bá ìgalà tó bá ti bójú ọ̀tá lára rẹ̀ èmi mọ̀ pa kọ́ bá ń gbé nǹkan mi.
Irọ́ ló pa. Èmi ò ní gbé fún ọ.
Ọ̀ ní gbé Èmi lọ́nu.
N ò ní gbé fún ọ. N ò ní gbé fún ọ. Sọ̀rọ̀ nù.
Wọ́n hàn lára wa pé ọmọ ọdẹ ni á.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọkà ìlà.
Àbá mi, ẹ tún sọ̀tàn kan sí fún wa.
Kí n sọ̀tàn ọ sọ mi ní bàbá ń tàn yóò bá yàrá yà ẹ̀. Ṣé mo ti sọ ìtàn erin fún yín rí?
Rárá o, bàbá mi.
Erin tí mò ń sọ̀rọ̀ rẹ̀, bàbá bàbá mi ló fẹ́ wálé torí pé àwọn ẹranko wọ́n máa ń gbé àwọ̀ èèyàn wọ̀, tí wọ́n bá wá lọ́kùnrin wọ́n rẹwà, tí wọ́n bá wá lóbìnrin wọ́n tún rẹwà. Bàbá bàbá mi bá lọ sóko ọdẹ bó ṣe fẹ́ erin táwọn wí wálé nù. Nígbà tí ó fẹ́ délé, ọba tó ń ṣe kínni, ó sọ fún ìyáálé rẹ̀ ìtì ń bẹnu díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹni tó ń fẹ́ wálé yìí ó ẹranko ni. Bíjà ṣe dáàrin wọn lọ́dún tá à ń wí rèé wọn àwa náà ń gbọ́ nù tẹ̀lé o.
Kalẹ́ o, bàbá àtọmọ.
Ayọ̀ọ́lá, Ayọ̀ọ́dẹ.
Baálé mi.
Ìyá àwẹ̀dá, ó ṣe ń tó dùn mí o.
Ṣé náà lójú ẹ̀ fi kọ́ rẹ lọ́wọ́ báyìí? Kí mo ṣe fún ọ?
Ó ti jáde látàárọ̀, kò sì tó ń jẹ ńlé.
Ṣe fún lọ́ra ibọ̀ mẹ́ ń bẹ̀ ń lé ibi wù mí wà ń lé ń gbọ́ oúnjẹ tó ti rí pé bí ń pọ̀ ọ̀hún ọ sọ fún bí wù mí rèé roka fún mi o, rèé tẹ́bà fún mi o, rèé gúnyán fún mi o, ọbẹ̀ ń bẹ ń lé, kí ló tó ń fẹ́?
Sẹ́lẹ̀ ni mo bá sọ̀rọ̀ ọ̀fẹ́ ni.
Ṣé dandan èmi tó bá sọ̀rọ̀ ọ̀fẹ́ ni mo gbọ́dọ̀ máa sóúnjẹ fún ọ? Nígbà mo ti bímọ tó ti mọ náà dá eléyìí ó dáná fún ọwọ́ mi ló mú.
Àtàrí ò lè dùn lẹ́nu mi.
Irọ́ ló fi yàn pa, èmi ò lè wá ṣe wàhálà kù, èmi mo bí lè kélé náà máa sóúnjẹ fún owó.
Mo mọ̀ ń tọ́ yìí ọ, èyí wà bọ́ gbòòrò, èyí wà mú dèdè irú ẹ̀ wá tí ó máa pàtà sí ní lẹ́nu.
O tún nǹkan ṣe nù láìsẹ̀ kó ọba nǹkan jẹ́. A jẹ́ wípé o múyàwó wálé fọdẹ wálé nù.
Ele.
Ìjọ kan lọ́kàn dédé bá ọdẹ wálé lórí ẹ̀ téńté tí ọmọ ṣe lọ́kọ láyà. Bọ́ bá ṣe ń ga ní ọmọ lọlẹ̀, bọ́ bá ṣe ń ga ní ọmọ lọlẹ̀, bọ́ bá ṣe ń ga ní ọmọ lọlẹ̀, yóò mọ̀ ṣe lọ́kọ láyà rẹ̀ ni.
Yóò mọ̀ sọ́mà ń tẹ́ mi.
Ó fẹ́ yàwó wálé fún un nù. Bọ́ọ̀jì ó ṣeé ṣe mi kẹ́ni ń ó ṣe fúnra ara mi. Ìgbà náà ló tó mọ̀ pé mo lájẹ̀.
Ẹ wọ́n máa dalé irú. Ilé tí ń dùn nílé yìí o.
Kò lè dàrú.
Ìyá ló bá wá sí wọ́n jẹ.
Ọ̀dà kò burú. Wọ́n wá jẹ́ pé dandan ni pé kí n sá lọ dáná oúnjẹ fún ọ délẹ̀. Sùn wájú mi báyìí. Nsọ́nsọ́ kí n mọ̀ wọ pàtó rẹ.
Ìtàn ẹ padà sọ fún mi.
Ń sọ fún ọ, ń sọ tiẹ̀ náà. Sọ wá rí ìyáálé bàbá bàbá mi tí mò ń sọ yìí. Ìjà kan dúró òun àti erin ìpọ́njọ́ tá à ń wí ni. Bó ṣe fún un pé máa jẹ máa mu àwọ̀ rẹ.
Odù wo ló kù yìí?
Ọ̀yẹ̀kú ni.
Ọ̀dọ́ yẹ̀kú mọ̀. Ọ̀dọ́ yẹ̀kú mọ̀ níjọ́ tí mo ti ń tẹ̀ ọ́ nífa tí mo ti ń kọ́ ọ́n fa. Mo ní tí méjèèjì ọwọ́ ọ̀tún kìíní àtọwọ́ òsì ọba dojú dé ọ̀yẹ̀kú nù, ọ̀yẹ̀kú méjì.
Ọ̀yẹ̀kú méjì.
Nígbà káwá ní ọwọ́ òsì ó síjú sí tí ọ̀tún dojú dé, kí ni wọ́n pè odù wo?
Ọ̀sà méjì ọ̀sà.
Kí ni a ti ṣe ó sí ìwọ ọmọ yìí? Ọ̀ kàwé, ọ̀ kọ́ṣẹ́, ọ̀ ṣàbọ̀ kan. Àtúnyí kò kọ́fá, ọ̀ tó kọ́ bí ara sí i. Bẹ́ẹ̀ tó fi jẹun lọ́la rè, oúnjẹ rẹ ọjọ́ ọ̀la òun fi ṣe é. Nígbà ewé tí mo ní kó já láàárọ̀ nǹkan.
Mo ti gbàgbé. Ẹ dákun, ẹ jẹ́ n sáré lọ já wa náà.
Ó gbàgbé. Ó gbàgbé láti jáwé tí mo rán ọ. Nígbà mo dijú báyìí kọ́ lọ já wa.
Mo ti tó.
Torí kú gbọ́dọ̀ lẹ̀kọ́ gbígbóná kú. Àní iṣẹ́ ayé kúrò lẹ́nu ìlú lọ́kọ̀ tá ń pọ̀gùn. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin èèyàn ní bá ṣọ̀tá. Ikú gbóná ní gbogbo wọn kú. Inú àgbàrá ẹ̀jẹ̀ ní gbogbo wọn sùn. Ikú gbóná lẹ̀kọ́ gbígbóná kú. Ẹni tí bá ẹ̀mí ajírọ̀ tútù ṣọ̀tá.
Ìyá ọkọ mi. Aya mi Egbinọlá, ẹ kújọ́ mẹ́ta.
Níbo ló dà?
Mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi lókè lọ́hùn.
Olólùfẹ́ mi ń kọ́?
Ó dá mi lójú pé mo fi wọ́n sílẹ̀ ńlé, wọ́n bẹ̀ ńlé.
Ẹ lọ kẹ́ ẹ bọ̀, ẹ má pẹ́ o, kẹ́ ẹ tètè dé o. Nítorí ó nọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ bá yín sọ, àti wípé mo bá yín mú nǹkan dání.
Kò burú, mi ò ní pẹ́.
Ó dàbọ̀.
Ẹ wo ibi awilade yìí, ọ̀yá ọwọ́ àlàáfíà yín dà. Ọ̀yá ẹ tẹ ìka sí. Ẹsẹ̀ méjèèjì ní kí ẹ tẹ o. Ọ̀yá ẹ máa wí tẹ̀lé mi. Ajá gbogbogbò lóko bẹ́ẹ̀ ni wọn ò gbọ́ nílé.
Ajágbó lóko bẹ́ẹ̀ ni wọn ò gbọ́ nílé.
Amèrè nìkan ní í jókòó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́.
Amèrè nìkan ní jókòó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́.
Èṣù ní gbẹbọ bẹ́ẹ̀ ni kò mọ fádá.
Èṣù ní gbẹbọ bẹ́ẹ̀ ni ò mọ fádá.
Adíá fún jamujamu tí ó máa já ọmọ ní gìrì lọ́gànjọ́ òru.
Adíá fún jamujamu tí ó máa dọmọ ní gìrì lọ́gànjọ́ òru.
Ǹjẹ́ àgbààgbà dẹrù ẹ pé kí jamujamu ó dẹrù kó máa lọ.
Ǹjẹ́ àgbààgbà dẹrù ẹ pé kí jamujamu ó dẹrù kó máa lọ.
Ọ̀tá ò ní ṣèèṣì kọ́pọ̀ ọmọdé, àgbààgbà dẹrù ẹ pé kí jamujamu ó dẹrù kó máa lọ.
Ọ̀tá ò ní ṣèèṣì kó pọ̀ ọmọdé, ẹni kí jamujamu ó dẹrù kó máa lọ.
Ọdẹ tí ọ̀tá bá wá pa àjẹkọ́ dalẹ̀ nírú ẹni bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ee o. Ó lórí. Ó ṣe yẹ́giyẹ́gi. Ẹ káre.
Ara mi ṣẹ́gi.
Ọ̀dà báyìí. Ẹ wo ilé tiwa. Báwa bá ṣètò ògùn tán báyìí, a máa dán wò ni.
Ó yẹ kó rí bẹ́ẹ̀.
Ọ̀yá ẹ sún mọ́ra yín. Lákàyè ọ̀sìn mọ́lẹ̀. Olómi lè fẹ́ jẹ̀wẹ̀. Kò lásán lè fi mọ̀ tí mọ̀ bóra. Ẹ ṣe bí ọ̀pin o. Bóò ni.
Ẹ̀kúnrẹ́rẹ́ bẹ́ẹ̀ là bómi o. Lọ́kọ̀ là bómi òkun, ẹ̀kúnrẹ́rẹ́ là bómi ọ̀sán. Iná táré kan ní di tiẹ̀ lábọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ la wà. Digbí ni wá.
Ọ̀yá ojú ẹ̀ sí mi náà. Ọ̀kárí. Nínú gbogbo bóyá ó lè mi náà wà lákọ̀ọ́. Àyà mi já. Kúrò kó mú mi.
Àyà tèmi kan ti já.
Dẹ́rù bà wọ́n. Tún gbé jẹ́ òwò jẹ́ òwò tún gbé tún gbé. Irọ́ ni èmi.
Irọ́.
Ewé bá jẹ́ ọ̀dà wa yálé. Àjẹ́ ewé ọ̀dà wa yá mi o. Àjẹ́ ewé ọ̀dà wa yá mi o. Yá mi àkàkà rí kẹ̀kẹ́ ṣògbóni. Abiyamọ bọ̀ jágbọ̀rọ̀. Ọlọ́jà rẹ̀ mọ́. Ipò mọ́ tí ìjẹ́kẹ̀ṣẹ̀ rẹ̀ wọlé kẹ́.
Ẹ lọ́ọ́ yá.
Bẹ́ẹ̀ni.
Ẹ kújọ mẹ́ta.
Bàbá mi, àrèpọ̀ ògùn ẹ̀pà nǹkan kan ní.
Inú igbó ò ṣe dáadáa lónìí jàre. Mo kàn yí kiri yí kiri bí ẹ̀pà kankan bá rí. Jẹ́ máa lọlé.
Tọ́gọ́ mẹ́ta. Èmi gan fẹ́ rí ọ dẹ́ni yìí. Èmi gan fẹ́ rí ọ. Àbá mi ò yé ọ.
Ó yé mi, ó yé mi.
Ó tọ́gọ́ mẹ́ta tí mo ti rí ọ. Wọn ò mọ rí àwọn yòókù rẹ̀ tájọ́ lọ́dẹ bíi tiẹ̀. Tán bá wọn ọmọ tèmi wá tán roko ọdẹ ní èrè ọ láàrin wọn mọ́. Bí wọn ò roko ọdẹ bọ́jẹ́bi tí ó ti rè ṣe fàájì níbi ẹmu ní èrè ọ pẹ̀lú wọn. Kí ló dé? Ń bò ọ̀rẹ́bì kan ni.
Ẹ ṣe ìyá wa. Ṣé ẹ rí fúnra wọn náà ni alẹ́ mi o. Wọ́n nítorí pé mi è nífọ̀n mi èlé kan náà pé mi èlé bá wọn ṣe pọ̀pọ̀ mọ́. Ẹ kódà ibi igbó ọdẹ ńlá tí wọ́n lọ, ẹ ṣàgbọ́ pé wọ́n lọ bí ọdẹ tí wọ́n lọ pé ní tí wọ́n lọ pẹ̀ fún inú igbó kìjikìji, inú igbó tó le gan fúnra ní alẹ́ mi padà. Èmi náà wò pé mélòó lára tèmi kí ni bọ́lé tí a máa lọ irú bí ó léwu tóun. Lèmi bá ẹ jẹ́jẹ́ mọ́ sí ọdẹ eku àtọ́dẹ eku tètè mi kiri ní etílé ń bí. Bí wọ́n bá ti gbọ́ ọdẹ dé, àmọ́ ìfẹ́ bá mi rìn mọ́, wọ́n ti wo pé tọ̀ èmi ò ní nǹkan kan, mi ò lágbára, mi ò ní nǹkan kan. Èmi náà bá dúró lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ o.
Òmí kò yé wọ ni. Tó bá yí ọ, ọmọ páyé tá a wà kì í ṣe tẹnìkan. Ara àgbẹ̀yìn ìwọ wá dé alẹ́ tèmi. Káì ẹni tí ọba mú ajẹ́pọ̀ fẹ́ mẹ́rin ó fẹ́ mẹ́fọ̀n. Bó bá tiẹ̀ wá mẹ́rin tó mẹ́fọ̀n gidigidi lọ́mọ tèmi ó dùn. Kí lé wá dé? Ìwọ ọmọ kọ́ àgbẹ̀ làárọ̀ ayé ayé gbé ni. Kọ́ máa sọdẹ eku, kọ́ máa sọ kódà kó sọdẹ ayé lọ ṣe. Kò sẹ́yìí tí ò léwu nú. Àárín inú ìgboro gan-an ewu ń wu ni débi ọrìn nínú aginjù. Kò sọ́dẹ tó wù kọ́ ṣe tó gbọ́dọ̀ mọ́ra yé pé káì ọmọdé ní í ṣe ọ́. Wòmí ìwọ náà sún má gbà. Bẹ́ẹ̀yàn bá sún má gbà èèyàn ó dọkùn.
Ẹ ṣe ìyá wa. Níwọ̀n bá àgbà tẹ́ ti ní kí n súnmọ́ yín kódà ní kíákíá ní wàrà ṣe sani. Àwọn tó kù gan ìgbéraga èmi ò lè tẹ̀lé à lọ o, èmi ò lè ṣe kinní kan ibi tẹ́ à ń lọ igbó ọ̀dájú ni o, kémi padà lé o torí mo fúyẹ́ o, mo ṣe kinní kan mo dá ẹ ṣe jẹ́ mọ́ soko etí lè tọ́.
Ọ má sọkò etí mo lè wo òṣì ọjà yìí. Súnmọ́ gbà.
Ẹ ṣeun o.
Káre o.
Ó dàbọ̀.
Ojú ẹ̀ ní ọtí.
Ẹ ṣeun o.
Àjàní, ọ̀rọ̀ ò nílé o. Ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ lérí ọ̀rọ̀ gbèsè ayé rẹ ni, torí a gbọ́dọ̀ mọ jẹ̀sọ́dọ̀ ara wa báyìí ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ nígbà tíyàwó kú, tọmọ kú látijọ́ yìí, tó fà á kíkọ́rí tó lóòní fẹ́yàwó mi mọ̀ débi tó bímọ, kò dáa. Àìlárẹ̀ mọ ọ̀yà gba ìwọ náà worú ọdẹ́dẹ́lé ọ̀rẹ́ rẹ tẹ́jọ́ ń rìn nísìn.
Ìyàwó ń bẹ lọ́ọ̀dẹ̀ rẹ̀, wo iye ọmọ tó ti bí. Ilẹ̀ ń sún, ilẹ̀ mú, ọjọ́ ń lọ, ìwọ náà yí ìpinnu rẹ padà, wá kan ṣe kan.
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, ìyá ẹlẹ́mu. Tẹ̀bí bí odó kan bá pín méjì, á sì jẹ́ su wá ń su.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà ti ronú sáwọn nǹkan wọ̀nyí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo rí pé àìlóbìnrin ọ̀yẹ̀ èèyàn. Wọ́n wá dọ́gbọ́n sí ọmọ kékeré kan àtijọ́ ń ṣe wọléwọ̀de lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀yin ò dáa báwọn n táwọn wí náà nù. Sọ́sì ti gbà.
Ọ̀rẹ́ mi rẹ̀ ti wọ, ọmọ mi ni n ò tí ì fojú lẹ̀ fún.
Kí ló tún wáá kù? Tètè faralẹ̀ fún, àbí kí ló tún kù? Tá a bá ń pẹ́ lérí ìgbọ̀nsẹ̀, esékéṣe mọ́ bá yẹn bẹ́ẹ̀ ni o. Àṣé gbójú rẹ̀ bá tún wá gbá ọ̀dọ̀ ẹlòmíì lọ ló tó wá faralẹ̀ fún.
Mo wá rí wípé kì í ṣẹ́mu tá a mú lọ́dọ̀ rẹ lámúyíra àmúṣubú nìkan ló jẹ ọ́ lógún.
Rárá o.
Ìgbésí ayé gbogbo wa táwa mẹ́mu lọ́dọ̀ rẹ ló tún jẹ ọ́ lógún. Fún ìdí èyí, wọ́n gbìyànjú láti rí i pé mo rọ́mọ mo mú wa bá ọ.
Ìyá mu wá hàn mí o.
Bí mo ṣe wà yìí, gbogbo àbà yìí pátápátá, bí mo ṣe gbìyànjú tó pátá, kò sóbìnrin kankan tó gbà fún mi. Àfiwọ́ nìkan. Lọ́tún Ìṣọ̀lá ni o, lọ́sì Ìṣọ̀lá ni o, dúdú ni Ìṣọ̀lá ni o, pupa ni Ìṣọ̀lá ni. Kí ló dé, ṣé ìwọ nìkan ni? Tí ẹ̀ dúró, irú ọṣẹ wo gan-an ló fi ń wẹ̀? Sọ fún mi.
Bóyá tá a bá rí ìyá ìyá mi nù sàárè, yóò lè ṣàlàyé fún ọ, tó ráwọn náà wẹ̀ mí gbà mú wà ní kéke.
Ó dìgbà bá rí ìyá ìyá rẹ̀ ká tó lè sọ fún ọ. Ó ń ṣèyàn rè, ó ń ṣe ọ̀rẹ́ gidi, ó ń ṣọ̀rẹ́ rè.
Ẹ kú jókòó.
Ẹ ǹlẹ́ o.
Ìṣọ̀lá, wá kí n rí ọ.
Ṣé o sì?
Jẹ́ ẹ rí ọ.
Dákun Àlàó, ìṣẹ́jú kan.
Àti kò falẹ̀ o.
Ibi ifá bíi ti bá nǹkan.
Ó ti
ifá bíi ti bá nǹkan. Mo mọ wọn bá wa.
Ifá ti ń ṣe. Ó ga o.
Ẹ̀hìn Àríkẹ́, mò ń gbọ́.
Ìṣọ̀lá, ìnífẹ̀ẹ́ rẹ̀, ìsìn fojú sọ, ìfara sọ, sí ìdálómọbìnrin náà sì wò mí wọ́n mọ̀. Wò mí.
Gbogbogbogbogbò wo sì rẹ sàn. Farabalẹ̀ o, farabalẹ̀ kọ́ ọ má bàa fara gbẹgba. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ mi ò Àríkẹ́, etí báyìí làwọn kò fi gbéyàwó ọ̀rọ̀. Ní tèmi ń tèmi, n ò lè fẹ́ ọ. Mo ti láfẹ̀sọ́nà tèmi nínú ìlú yìí, ìbíwùn mi sì ni. Ojú kan ṣoṣo làdá mi ní. Tádà bá lójú méjì adéda, ìdá sì rèé, ogun ni wọ́n fi ń jà ńlẹ̀ Yorùbá. Bóyá kí n bọ́ ọbọ̀ rẹ̀ mi Àlàó sọ̀rọ̀, bọ́ tí n wo nǹkó lórí obìnrin pẹ́rín, bóyá orí yín lè mọ́lù.
Àlàó bò, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Ìṣọ̀lá bò ló ṣe ń ṣe báyìí, nífẹ̀ẹ́ rẹ̀, Ìṣọ̀lá yín nífẹ̀ẹ́ rẹ̀.
Mo ní ẹ̀yà àlẹ́ àmùdá, tó bá yọ ọkọ̀ ọkọ̀ rẹ̀.
Ìṣọ̀lá.
Ìsọ̀kọ̀.
Bó o ní sájé wa? Ajé wa. Èwo nìkan ra?
Kí ni wọ́n ṣe? Ìsìn fara sọ, ìfojú sọ, ìfi gbogbo ara sọ, ó sì ṣe bí ẹni pé òun ti èrè olúwa rẹ̀.
Ẹ sì máa wo tèmi Àríkẹ́ náà ni ó ṣe gbẹ̀yìn. Ikú ló lóko ni bí pàkúté ni ìpàdé dàlú.
Ẹ̀rọ lọ́mọ tí mo tiẹ̀ ń wò pé bóyá kí n bọ́ ọ bá a sọ pé ìwọ tó lórí obìnrin o, bóyá orí yín lè mọ́lù.
Ìgbà tó sì bá sọ̀rọ̀ tó lóun ò fẹ́ mi, sì fẹ́ ẹ̀.
Sọ́ọ̀pọ̀ ọmọ bí wù mí ni.
Ìgbà mo wá mọ̀ bí wù mí nǹkan ní edi méjì kí ni ó bí ni.
Bí ti bá nǹkan.
Tó bá fẹ́ méjì, tó fẹ́ mẹ́ta, tó fẹ́ mẹ́rin. Bàbá rẹ̀ àmọye tó fẹ́ kó tó di.
Ebi bàbá mi ni, ebi Sọ̀lá lèmi jẹ́. Ìsọ̀lá lèmi jẹ́.
Akọ́dá ayé ibà, aṣẹ̀dá ayé ibà, ìbà jíjí ìyá Ọ̀rúnmìlà, ìgbẹ́ tó kọjá wé, ìgbẹ́ tó kọ́ wa gbò, gbogbo tí bá sí lónìí, ẹjọ́ ojú mi ṣe o. Afẹ́fẹ́ tí ilé olókun, ẹ gbọ́dọ̀ lé olókun mọ́. Ẹ̀fúùfù lẹ̀ tí ilé ọlọ́sà, kò gbọ́dọ̀ lé ọlọ́sà mọ́. Ọ̀dẹ̀ ni ọ̀dẹ́dẹ́ ní kọ́ máa bọ̀.
Ire ni wọ́n ṣe, n ò ní ṣèkà. Bíre bá a di.
Ẹ̀gbọ́n Àlàó.
Ẹ̀yin nu.
Èmi nu.
Ẹ ǹlẹ́.
Ohùn yín dùn pọ̀.
Ó dùn, ó dùn. Ẹ̀gbọ́n bàbá mi mo fi jọ.
Èmi náà rí bẹ́ẹ̀. Ẹ ń bọ́ ló dà?
Mo fẹ́ dé lódì kejì ni.
Sẹ́ẹ̀bì náà. Lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ yín náà ni Ìṣọ̀lá, ìnífẹ̀ẹ́ Ìṣọ̀lá pọ̀. Kẹ́sì máa wo ìnífẹ̀ẹ́ dénúdénú.
Wo ẹ̀yin obìnrin ìlú yìí, ẹ ṣe lójú tẹ́ ẹ fi mọ̀ràn wò, ẹ kàn lójú lágbárí ni, ẹ kàn fi máa fi tẹ̀lẹ̀ lásán. Ṣé kò sí ẹlòmíì mọ́ ìlú yìí ni? Àti Ìṣọ̀lá, àti dúdú yín, àti pupa yín, Ìṣọ̀lá nìkan ni. Ẹ rí mi Àlàó ni. Èmi Àlàó. Ẹ rí, ṣé n ò dáa tó lọ́mọkùnrin ni? Èmi Àlàó làkọ́pàrà, mo jogún ẹ̀kọ́ ohun òyò. Fèmí náà.
Ẹ̀gbọ́n Àlàó. Tí ohun tó bá dára tí ò bá wọn ní nǹkan. Kì í ṣe bí irú yín, irú yín kọ́. Bí ti irú yín kọ́.
Ọmọ yìí tẹ́ mi ń ò dùn bẹ́ẹ̀. Ìyún ni pé mo dá a lọ́mọkùnrin, ṣùgbọ́n òun ò wù ọ́. Mo tẹ́.
Ẹ̀yin ọmọbìnrin ìlú yìí à ẹnu ẹ̀ lájọ wa.
Ìṣọ̀lá.
Ọ̀wù ọ̀tọ̀ọ̀tọ̀ ìyá náà gbìn rẹ látòórọ̀ tó ti dáńdúró, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ìṣọ̀lá, mọ́ bínú, bá mi ni bá mi náà ni mọ́ jáde. Ǹgbà wọn tún lọ pàdé tán, ẹ̀gbọ́n mi tún ṣan lọ́wọ́ ṣan lẹ́sẹ̀, ọgbọ́n mi jáde.
Ọ̀dà tó ọ̀dọ́gbọ́n jáde o, bí bẹ́ẹ̀ kọ́ látòórọ̀ mo ti ń dúró dè ọ́. Tí ẹ̀gbọ́n náà mo mọ̀ ń gbọ́ fìnnìfìnnì kan, òun ló jẹ́ kí n ránṣẹ́ pè ọ́. Ń gbọ́, wọ́n ní bàbá rẹ lọ gbọ́dọ̀ fẹ́ àǹbẹ̀ lọ́n bíi tèmi báyìí.
Bá mi ò sọ bẹ́ẹ̀ o. Bí bá mi bá ti à sọ bẹ́ẹ̀ gan, á yà àṣà lọ ni.
Àní sá lọ. Ara wọ ẹ̀bẹ̀ sẹ́lẹ̀dùà kódà kó bá wa pẹ̀tù sí bàbá rẹ nú títí tí wọ́n fi fọwọ́ sí fèémí rẹ. Àmọ́ tí bàbá rẹ bá wá kọ̀ jálẹ̀ tó ní dandan wọn ò ní fẹ́ ọ. Ìbíwùnmí, ilé ó jó o, olè ó já o, ẹyẹ burúkú òkè gbére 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 gbére. Bẹ́ẹ̀ ni mo sọ o.
Ìṣọ̀lá, ṣó lè tó bá òun ni?
Ìbíwùnmí, ó le jù bẹ́ẹ̀ lọ. Ìbíwùnmí, ó dàbí ẹni pé o mọ bífẹ̀ rẹ ṣe ń rí lọ́kàn mi ni. Mo nífẹ̀ẹ́ rẹ pọ̀. Mo ti rí oríṣiríṣi ẹyẹ rí nígbó kí n tó mọ̀ pọ́kìn rẹwà láàrin àwọn ẹyẹ. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ejò lọ́dọ̀ kí n tó mọ̀ pé nìní sún wọn lẹ́jọ́. Mo ti ṣalábàápàdé oríṣiríṣi ọmọbìnrin rí, àmọ́ ńgbà tí mo pàdé rẹ ni mo mọ̀ pé ẹ̀wà tiẹ̀ ó dá yàtọ̀ gedegbe láàrin àwọn obìnrin. Ìbíwùnmí, ikú nìkan ló lè bọ́ṣọ lọ́rùn ewúrẹ́ mi rẹ o.
Ìṣọ̀lá, ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó mi tó wo mọ́kẹ́lẹ́ rẹ.
Ìbíwùnmí, mọ̀ kọjú mi sórun alẹ́ o.
Ìní kọjú rẹ sórun alẹ́.
Mọ́ dà mí o.
Ìní dọ̀.
Agúnlẹ́yìn jú.
Rodo tí ìyá mi ní ìjà ìgbà gbogbo rẹ ní ti jẹ̀sà tán. Owó ní mọ̀ta. Èmi ló dé.
Ṣé mo gbọ́ okun náà? Etí rẹ̀ máa di o.
Etí ní ìdìbò. Èwo ló dé?
Dédé rẹ̀ mi sẹ́lẹ̀ nínú rẹ̀ wé gbọ́ orúkúrú.
Mo gbọ́ nǹkan. Tó bá ṣẹlẹ̀ ní ẹgbẹ́ ń gbọ́. Ó tún dé pẹ̀lú àbòsí rẹ̀ nù.
Ikú ẹ má ṣe kà o, ikú ẹ ṣe kà o.
Ikú máa ń ṣèkà àti mọ̀ ní ara wa yìí.
Ní kòkó yàgbàlagbà ni kò sọmọ eke òun pọ̀ pípípí. Ọmọ dédé lé ní o. Ọmọ dédé lé ní ṣàdédé ló fọṣọlẹ̀ kó kú pí.
Ẹlẹ́dàá mi o. Elédùà bẹ́ẹ̀ ni o sì bẹ lókè báyìí tí tó gbogbo ẹ̀dá. Èèyàn burúkú ń bẹ́lẹ̀ ò mú ọ lọ. Ó wá jẹ́ ọmọ dédé tí ń ṣe rere ní ìlú wa yìí. Ọmọ dùn mí pọ̀ ọ̀rẹ́ mi. Lórí ààrẹ sọ pé bó ṣe dùn wá tó náà láti máa forí gbálẹ̀. Já mẹ́nu kúrò bẹ̀. Bó ti yan tirẹ̀ nù.
Èmi lè mẹ́nu kúrò wé mọ̀ fọlá tẹ̀lé ṣé nìyàn.
Sẹ́ni rẹ ni. Ọ̀rẹ́ mi, ebi o, ó dáa. Ìyá mi ti jẹ látàárọ̀. Kọ́ bá sì bá mi bí wọ́n jẹ ń yà ni. Ó ṣeun ọ̀rẹ́ mi, ó ṣeun o. Bá a kí ló.
Ṣé nìyàn rí wa? Ìwé màá ṣe nìyàn. Ní kí odidi ènìyàn kú, kò dé sọ jẹ̀bùtì àìwé kí ó rúkúrú sọ sí. Ọ̀dẹ̀dẹ̀lẹ̀ má kò tẹ̀rẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ nìyàn ṣe ń kú rewé o? Ẹlẹ́dàá mi máa ṣàánú mi o.
Ọbẹ̀ kì í mì ní kún àgbà. Ọbẹ̀ yìí mì kún àgbà, ẹni ọgbẹ́lẹ̀ ní pàkú mọ́ ẹni tó sunkún ariwo lásán ní pa. Èyí ti ṣe mọ́fìrònú ṣe ra rẹ léṣe. Kànàkànà má jà kùn. Mọ́kùn kànàkànà bá já òun kànàkànà ó tó kún ẹ̀ṣù. Ọgbọ́ wọ́n fi ìrònú para rẹ o. Ní tó wáyé ti wáyé náà o. Ògùdùgbẹ́ ti ṣẹ̀. Ojú alárè sì ti tó. Mọ́ mójú kò mẹ́.
Nǹkan ẹyọ kan tí ń bà mí lọ́kàn jẹ́ tí sì ń dùn mí tó dénú egun ó ní pé kí ọmọ ẹbí méjì kí wọ́n sì jọ bára wọn jà, kí kò sì dìde kó sì fò sẹ́lẹ̀ kó kú.
Bí wọ́n ti yàn nù bí wọ́n ti yan tiwọn nù.
Ọ̀rẹ́ mi, ṣé àwọn aráàlú ò wá ní jẹ́ kó di ìsọlẹ́nu fún mi báyìí nísìnyí káwọn ojú aláìdáa wù mí.
Èyí ti ṣe ìsọlẹ́nu rẹ tí a jẹ́ ń bẹ́. Ṣé wọ́n rí kóńdó lọ́wọ́ rẹ tó fi lù ú ní? Àbójútáyé ló ti tá ń lọ. Ṣé wọ ni? Kò sọ́gbọ́n tá a dà sí i, kò sọ́gbọ́n tá a dà sí i. Ẹni tí ó kú sóko kò ní kú sẹ́ẹ̀dẹ̀, ẹni tí ó kú sẹ́ẹ̀dẹ̀ kò ní kú oko.
Ó ṣe mo dúpẹ́, àní fi ẹ̀ sọ fúnra wa. Ó ṣe wo. Bó ni mo sì jẹ́ sí ọ lọ?
Bẹ́ẹ̀ gbọ́n mi ni, bọ́ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹni.
Ẹ̀gbọ́n ẹni náà ní í ṣe.
Mo rán àwọn àkíyèsí ọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó sì yẹ kí n pè ọ́ sí, torí pé tí n bá pè ọ́ sí, èmi gan náà lè jẹ̀bi ara mi, torí pé tó bá débẹ̀ gbọ́n rẹ̀ ó ti dé báyìí. Ó ti tó lórí ọkọ o, tó bá rẹ̀ yẹn bọ́ sọ̀rọ̀, àwọn bọ̀ sùn tí ń jò gidi ọ̀rọ̀. Ẹ̀gbọ́n rẹ̀ sọ fún mi ló ń bọ́ sọ́lọ́ ọ̀gbọ́n ni sọ́ọ̀mù pé tọmọdé bá tó lọ́kọ́ yìí máa lọ́kọ́ ni, èyí tó bá tó ládàá ó gbọ́dọ̀ fún ládàá ni. Wò mí ọwọ́ dìgbà táwọn ọmọ kéékèèké àdúgbò bá rí ilé ọkọ tí wọ́n bímọ, táwọn ọmọ wọn ń pọ̀ ní tó ń pa ń tàn, tí wọ́n sọ fún wọn pé ẹgbàá ilé ọkọ yín lọ, ó ti ń pẹ́ lé.
Ẹ mọ̀dé ẹ̀gbọ́n mi lóhùn, ẹ̀gbọ́n mi mẹni tí mò ń fẹ́, ṣùgbọ́n gbà tọkọ sì ní òun ò tí ì ṣetán, kì í ṣẹjọ́ mi náà.
Ẹ̀gbọ́n rẹ máa ń tọ̀ ń fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ti fi ṣèyàn ẹni tó ń fẹ́ òun jẹ́ kí èmi ọmọ ọ̀rọ̀ lọ́mọdé ti jẹ ọgbọ́n ọ dá lójú pé tèmi bá pa sọ̀rọ̀ yóò gbọ́, ẹ sì ṣe nǹkan tó tọ́ lásìkò tó yẹ ká ẹ ṣe ọgbọ́n káwọn lọ fàkọ́bí ṣe àbíkẹ́yìn ọgbọ́n èyí wọn kan Ọlọ́run púpọ̀. Nígbò ni ẹ̀gbọ́n rẹ̀ yóò dé báyìí?
Ẹ̀gbọ́n mi, ìgbà tó bá wọ̀n náà wọlé, ẹ ní sùúrù dè wọ́n ni o, wọn ò ní pẹ́ dé.
Ọ̀dà bá ń wá omi tútù.
Kò burú.
Ọ̀dà.
Sí nǹkan kan ó ti yọ, mo sì ń sàwọn ọ̀rọ̀ kan fún ọ, fi sọ́wọ́ òsì kọ́ ọmọ fi jẹun ọgbọ́n fúrẹ́mi rẹ ni o.
Ẹ kú gbogbo gbà.
Ẹ̀lẹ́ bàbá o, ẹ̀lẹ́ bàbá o.
Ẹ̀yin ọmọdé, ẹ ṣoríire, ẹ máa wọlé. Ẹ káre, ẹ káre, ẹ ṣeun, ẹ ṣoríire, ẹ ṣoríire ooo. Ọmọdé nu ọmọ ọ̀rẹ́ mi.
Wọ́n rẹwà púpọ̀.
Àbó rí gbogbo èyí tí ó ṣe nù wọn rùmúrùmú ló ṣe bí ọ̀rẹ́ mi náà lórí. Ẹ káre, ẹ káre.
Ẹmu yín sùn.
Ó sùn púpọ̀.
Ẹ kú kalẹ̀ o. Ẹ ǹlẹ́.
Mọ̀ jẹ́ mòró òjì ọmọ agbọ́ ti kú yọ, ọmọ yọ̀kọ̀tọ̀ níkùn àjìfà jọ́ọ̀ní tí í jẹ́fà ìkùn ọ̀ní òtó rogodo pẹlẹbẹ nínú àké ikú yá mọ́.
Ẹ mọ̀ jì ó pọ̀ jù, torí tó bá pọ̀ jù orí mi ó tún wú lọ́sàn-án yìí. Ẹ jẹ́ ká ṣe é níwọ̀n.
Wọ́n ṣe níwọ̀n, wọ́n ṣe
níwọ̀n bá ní. Ẹ ǹlẹ́, ẹ kújọ́ mẹ́ta. Bó wà ní ti ìyá wa o?
Ìyàwó mi àfẹ́sọ́nà nù.
Àfẹ́sọ́nà yín? Mo dúpẹ́ o. Inú mi dùn, ayọ̀ mi kún. Torí ó ti tó bí ijọ́ mẹ́ta kan tá a ti sọ wípé kẹ́ ẹ mú ìyàwó wákàtí ẹ̀mẹ́nìkan mọ́ yẹn. Inú mi dùn, ayọ̀ mi kún. Mo láyọ̀, mo láyọ̀, mo láyọ̀. Ẹ dákun, kí ló kọ rẹ̀?
Egbin.
Egbin. Sórí egbin tó ń jẹ náà ni kò yá ajẹ́délé o. Bójú ẹ ṣe dáa yìí, kínú rí ó dáa, kó o sì fẹ̀yìn gbọ́mọ pọn fún wa. So ti yí ọ, kọ́ ọmọ jẹ́yàwó oníbekebeke oníradàradà o. So ti gbọ́.
Mo wá sọmọ, ọsọmọ, kì í purọ́, kì í ṣèké, ọ̀rọ̀ tí ọba kan kì í dá sí.
Èmi lọ́jọ́ nù. Ibẹ̀ ọ̀kẹ́ mi náà lọ́ọ̀rẹ́ ọkọ mi àtàwọn ọmọ mi, àwọn ọ̀rẹ́ mi nù.
Tọ́gbọ́n ara àwọn tí mo wí fún ọ nù.
Ẹ mo á rò pé ọ̀hún lè ti mú wa.
Ọ̀hún.
Ó ti yé mi.
Kò lè yé ọ, kò lè yé ọ.
Kò lè yé wọ.
Bó o ní ọmọlúwàbí. Dákun, mo fẹ́ rí ọ, ó tó bí ọjọ́ 2. Ẹ má bínú sí mi o, mo rí àwọn nǹkan kan pẹ̀lú rẹ gẹ́gẹ́ bí ìṣòro. Mo wá rí i pé kò sí bí ìṣòro ṣe lè tó Elédùà ó yanjú rẹ̀. Àgàgà bó bá lè ṣàyàfá, ìṣòro rẹ ti bí yánu.
Àyàfá ta ni fáwọn gan?
Èmi gẹ́gẹ́ ni bá ó lọ ọmọ bàbá mi ní gbogbo olú yìí, èmi ọmọ fáre.
Èyí tó túmọ̀ sí wípé tí n bá ti ṣaya Ifá, ìṣòro ayé mi yóò bíyá. Èmi náà ríran kan sí yín, ìṣòro ayé yín ó ju tèmi lọ. Bí káwọn òbí yín kọ́ máa bá yín sọ̀rọ̀ kẹ́ ẹ yẹ létí lápá ọmọ kẹ́ ẹ máa dàdúgbò rú káàkiri. Àwa wí táìwì, ẹ wá ní kèmí àwa ṣe aya Ifá. Aya Ifá kọ̀, aya Ṣàngó ni. Àbẹ́ẹ̀ rí kan o.
Ìwọ sọ̀rọ̀ sí Ifá. Aláàní ṣòro ká ọbọ̀ owó ìṣòro rẹ dànù káyè rẹ lè dá. Ọwọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Ifá. Ẹ má wo ẹnu rẹ̀ ṣèmi yóò tó ọtí.
Lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ rẹ, àmọ́ ẹ̀rù ẹ̀yin ọkùnrin máa ń bà mí.
Ẹ̀rí nǹkan, ẹ̀rí nǹkan, kí ni ń bọ̀?
Àbí mi ò yẹ kí n sọ fún ọ pẹ́rù ń bà mí? Ìwọ tó dáa báyìí, ó mọ̀ pé gbogbo ọkùnrin ní ọmọ ilé ọ.
Àjàní mi, lóòótọ́ ni mo rẹwà lóbìnrin, àmọ́ mi ti torí ẹlòmíì rẹwà lóbìnrin bí òsì torí rẹ̀ Àjàní.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Mo máa fi ń dá ọ lójú lásìkò yìí pé gbogbo ohun tó o bá béèrè lọ́wọ́ mi tí n bá ti ní ni wọ́n mọ̀ fún ọ.
Bẹ́ẹ̀ ni tìẹ́ rí, mo jẹ́rìí rẹ̀ olólùfẹ́ mi.
Ìyọkọ mi.
Ó aya mi.
Ẹ̀gbọ́n yín fẹjọ́ yín sùn mí pẹ̀ ń ronú, kí ló dé? Kí ló dé tẹ́ fẹ́ fi ronú ṣera yín léṣe?
Aya mi. Ṣẹ́gbọ́n mi yóò sọ pé òun ò mọ ohun tí ń ṣe mí. Kò síṣẹ́, kò sówó, ṣé gbogbo ìgbà ní ìmọ̀ jókòó lé? Ẹ̀gbọ́n mi sì mọ̀ pé mo nílò owó, ṣùgbọ́n kò ní fún mi.
Ṣé kò jù báwọn lọ?
Kò jù bẹ́ẹ̀ o, aya mi.
Ń fún yín lówó tó tó owó. Owó tó tówó tẹ́ ẹ̀ máa fi ṣòwò. Tí ó lè ó ṣe àtìṣẹ́ kúrò ní ayé yín. Èmi kì í nìyí ń fún yín.
Aya mi, ọ̀fun lówó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fun lówó.
Kódà tẹ́ bá tún fẹ́ nǹkan míì tó ju owó lọ, ẹ béèrè lọ́wọ́ mi.
Inú mi ó dùn, ṣùgbọ́n ẹ má jẹ́ ẹ̀gbọ́n mi ó gbọ́ o. Ẹ dákun o, ẹ má jọ̀ọ́ gbọ́ ọ rò pé ń tọrọ owó ni o.
Sẹ́mi wá jẹ́ gẹ́gẹ́ bí ọmọ kékeré tí màá kàkiri láì sẹ̀yẹ̀ bá kà.
Kò burú, aya mi, ìṣe ń lọ rọkà fún ọkà tó fẹ́lẹ́
pẹ̀lú owó.
Jẹ́jẹ́ o, ọgbọ́n bọ́ọ̀ bá ti délé kòkó ó yí ọ. Àbọ̀rọ̀ là sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dòdìndín. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Obìnrin mi, ó ṣe jẹ́jẹ́ o, ọgbọ́ ó ti yọ. Bá ti délé, má ro kankan tó pọ̀ o, pé àsìkò péréte ló kù fẹ́mi rẹ láti jọ mọ́ gbé, ó yọ.
Ìyá ọkọ mi, ẹ padà sílé, yín tún máa yọjú sí yín láìpẹ́. Kò burú, ẹ bá mi kí ìyá wa.
Ká padà tí a jẹ́ àwa méjì, ìwọ nìkan.
Olólùfẹ́ mi, ẹ jẹ́ kí ìrìn mi ó yá.
Ọ̀kàrẹ̀, ọba Adéláyọ̀, ọba Adéláyọ̀.
Ẹ ṣé o.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ó dàbọ̀, ẹ ṣe jẹ́jẹ́ o.
Ẹ̀gbọ́n mi, ẹ̀já relé.
Náà ilẹ̀ jókòó sí tẹ̀ ń ronú. Ṣé bá ṣe máa wò ìyá mi níran náà nù?
Ó káre ọmọ mi, ìkú wò ìyá rẹ níwọ̀n. Gbogbo ohun tí mo ní mo ti ná sórí ara ìyá rẹ, síbẹ̀ pàbó ló já sí, ipa ti kún mi.
Àmọ́ èmi ò bá mámọ̀ràn kan wá o. Èmi wò ó pé bí àkẹ́ lọ bá bàbá Ọdẹ́délé, kẹ́ ẹ ṣàlàyé fún wọn nípa tìyàwó yín pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà. Ó dá mi lójú pé wọ́n á ràn yín lọ́wọ́.
Ah, ó kù làákàyè ọmọ mi fún nǹkan tó sọ ní wàrà sísà n ó mú un ṣe gẹ́gẹ́ bí iṣẹ́.
Bàbá mi, aré kẹ́ ẹ mọ́ ti jáde nìyí sábọ̀. Kí ni àṣejẹ tí mo fẹ́ bá ọmọ oníkíní ṣe kò yé mi tán, mo wá nìyí lè béèrè lọ́wọ́ yín, ẹ lè ṣàlàyé rẹ̀ fún mi.
Àṣejẹ.
Ẹ bẹ́ẹ̀ ni wà ní.
Ṣé gbogbo rádaràda tó ń bá kiri ìgboro yìí kò tì ọ́ lójú ni? Bí ò bá tì ọ́ lójú, ojú ń ti èmi o. Tó ń bá mi lójú jẹ́ kiri àdúgbò. Bí kúkúrú ti ń fẹjọ́ sùn bẹ́ẹ̀ ni gúngùn ń fẹjọ́ sùn. Bọ́kùnrin ṣe ń ròyìn àṣemọ́ṣe rẹ̀ bẹ́ẹ̀ lobìnrin ń dá mi dúró láàrin ìlú wípé ò ń gba adìẹ, ò ń gbewúrẹ́, láì mọ̀fá, ò ń gbẹran láì mọ̀ ṣègùn.
Bàbá mi kò rí báwọn. Ire lónìí ọ̀rọ̀ gbọ́dọ̀la, ire lónìí ọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Ẹ mọ̀ pé ńgbà tẹ́yìn tí máa wo tẹ́ ẹ mọ̀ pẹ̀lẹ́ o, bẹ́ẹ̀ bá tún dọ́gbọ́n sí náà bó lèmi náà ṣe jẹ́ èèyàn láyé.
Èyí ire lónìí ọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni mo ṣe ní kémi náà máa dọ́gbọ́n sí i.
Mo wí fún ọ tó o, mo bá ń lójú jẹ́ o, bí bẹ́ẹ̀ kọ́ forí gbèpè.
Kí ni àṣejẹ tí mo wá fẹ́ ṣe báyìí nìṣe? Kí ni tí tó kù tí ń fi ṣe kí ni àṣejẹ báyìí nìṣe?
Kárẹ̀ náà nù ṣe gàgàwé kan tó já iná fi ṣàṣejẹ. Níbo lè wí àìlú lọ?
Ìwé àìlú mi ò dá mọ́ o. Alẹ́ tí lápá ọmọ,
Ìwé àìlú.
Alẹ́ tí lápá ọmọ, ṣọ́ra kó má bàa pàdánù, ṣọ́ra kó má bàa pàdánù o.
Ẹ wá gbà mí.
Bàbá wọn dẹ́dẹ́lé o.
Olówó tí fowó sànú bàbá. Bàbá ní bàbá Àjàní.
Ó sóríire ọ̀rẹ́ olówó.
Bàbá o.
Fún pẹ́ tí ẹ mọ̀ yẹn kí, ẹ mọ̀ yẹn kí, ẹ lójú lágbárí, ẹ sì fi ríran, ẹ wá dá mọ̀ pé èmi rèé o, olówó ni mí láàrin ìlú. Ní agbára Ọlọ́run, ẹ̀yin náà ní dẹni ẹ̀yìn. Tó bá wá di ní ìrọ̀lẹ́, ẹ yọjú sí mi, ẹ bẹ́ẹ̀ mọ ilé ọ̀dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bá mi lé.
Ọ̀dà bá o, ẹ ṣeun o, ẹ gbẹ̀fà o, Abá Àjàní.
Owó tó sin.
Abá Àjàní.
Àjàní jàní, oríire ńlá ni o, kéèyàn máa lọ èbí 20 bí 30 kí wọ́n máa kíyàn. Ìdùnnú nù, àìmọye àwọn tí wọ́n ti pàdé tí wọ́n ò ní kíyàn, wọ́n wá pàdé àwa, wọ́n pọ́n wa lé, wọ́n kíá lágbára Ọlọ́run ní dẹni
ọ̀dẹ́.
Ọ̀rẹ́ mi, Ọ̀rẹ́ mi pàápàá.
owó dáa. Sí òye mọ́ ìyẹn.
Ọlọ́mọdé ayé pín. Ọkọ rẹ̀ ń kọ́?
Àlàáfíà la wà.
Ọjẹ́rì ọba wa kí o.
Ẹ ra wa. Ó dàbọ̀.
Ọ̀rẹ́ mi Àjàní, ohun táwọn ẹbí ẹ̀yìn ni.
Ọ̀sẹ̀ ni ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọ̀sẹ̀.
Owó ń bẹ tí mo lè ná fún o, ṣé yíwọ́ ẹ̀ sọ́dọ̀ rẹ ni?
Ṣé mi? Ìtàsíkò.
Àjàní.
Ogún onírè ọkọ mi ẹdun atólúwẹ̀rí ẹ̀gún èsùsù tí kọra rẹ̀ lébè. Mariwo lásán ògún o, mariwo náà ní ọ̀sàrò ògún ti ẹ̀mí ti ẹ̀mí ògún lélẹ́wẹ̀lẹ̀ ọkùnrin ọ̀pọ̀kọ sójú iná ọ̀pàyà rẹ̀ sẹ́yìn àrò. Ògún ni wọ́n sì ń wọ̀ sọ́ba, ògún ni wọ́n sì ń wọ̀ sí joyè. Bàbá bá pa mí o.
Ìpọ̀bà san.
Ẹni tí ó kò gún ni wò sí ògún ní ẹgbẹ́ wọn dára gbó. Ọ̀rẹ́ mi.
Ohun ẹ̀ mọ̀ ń gbọ́, mo ti dé wájú ìta lọ́mọ, níbo lọ́rẹ́ mi àgbà lọ? Ọmọ bá kẹ́tí, mo bá ń gbọ́ bó ṣé kí ògún. Ọ̀dẹ́dẹ́lé ọ̀rẹ́ mi.
Ò ní ya wèrè. Ń bọ̀ lọ́dà.
Lọ́rẹ́ náà mo wá. Ọ̀rọ̀ kan ló ṣe mí lójú bákan bákan. Mo fẹ́ kó ràn lọ́wọ́. Torí pé èmi rẹ ti ń ṣọdẹ ọjọ́ ti pẹ́. Adẹ́gbó ńlá, adẹ́gbó kéke. A sì bá wọn dẹ́jù. Ihò tó di gidigidi tá a sì pẹ̀rù oríṣiríṣi. Síbẹ̀síbẹ̀ kọ̀ọ̀ka kọ̀ láǹgbà náà ni. Ó sì wá jẹ́ ní ìsìn tó jẹ́ pé àparò kan ti ga jù kan lọ, àparò tiẹ̀ ti bà lébè, ó ti jura wọn lọ. Nítorí pé wọ́n wá wí pé àkìlódé ológìní èrè òfin ibi àjà gbéjì hanra wọn. Ọlá ti dé ìfọ̀nà hàn mí ọ̀rẹ́ mi. Kémi náà sọ ẹdẹ kí n là, kí n sọ ẹdẹ kí n lówó lọ́wọ́, kémi náà jẹ́ èèyàn.
Ọ̀rẹ́ mi, ọdẹ tó gbó tọrọ tó ní lọ́kàn wípé gbogbo ń tọ́ ọba fẹ́ láyé òun lè ṣe fún ọ. Èmi lóògùn tèmi máa ń ṣàtìbá bẹ́ẹ̀ roko ọdẹ.
O ṣeun, ṣe kọ́ mi kí ni ọ̀la.
Tó o bá béèrè nù, ń mọ mi, ń mọ bì, ń sì mọtí, ń mọ rèdí ògùn. Ń lọ rí bọ̀gùn.
Ọ̀fẹ́ bọ̀gùn náà nù.
Tí n bá ti wá bọ̀gùn tán, ń wàá forí ẹyẹ kọ sẹ́nu. Màmá pé ògùn náà ní wọléde ni, ògùn náà ní wọléde ni, ẹni rán ni dájú ní wọléde ni. Ògùn náà ní wọlé. Tí n bá bọ́ sígbẹ́, gbogbo tí n bá fẹ́ pátá lògùn máa ṣe fún mi. Wọn náà máa gbìyànjú ọmọ bọ̀gún lóòrèkóòrè. Owó ọ̀dọ̀wọ́ tiẹ̀ náà kò títí fi ṣèyàn.
Ọ̀rẹ́ mi, màá máa jẹ́ májèsí bí. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé mi báyìí ni mo fògùn sí. N bá bọ́ tẹ̀gbẹ́ kìíní, máa bọ́ tẹ̀gbẹ́ kejì, mo máa bọ́ tíwájú, máa bọ́ tẹ̀yìn. Bí n bá sì tún daṣẹ̀ wọnú gbọ́ tí mo fẹ́ lọ sọdẹ, máa tún bọ̀gún.
Wùmí, tó gbóòótọ́ yín ilé ìfẹ́ kọ́ tánná fún ọ o. Tọrọ rẹ̀ mọ̀lẹ́ ní a, ó ti pẹ́ tàbí wà níbi ìkíní. Fọkàn rẹ balẹ̀, gbìyànjú ọmọ bọ̀gún. Tó o bá bọ̀gún, ọ̀nà ó sì fún ọ. Sọ̀mọ̀ pé ògùn lọ́lànà fẹ́ yẹn, ó náà lọ́lànà fẹ́ yẹn. Lákàyè jásùmálẹ̀ ẹ̀kọ́ àrùn kókòdò tí rú mìíní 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 yóò lànà fún ọ náà. Wọ́n jẹ́ gbélé yẹn tiẹ̀ gbẹ́ kan, kó lẹ́ràn ẹgbẹ́ kan lé táwọn ọmọdé kan mú fún mi lánàá pẹ̀lú ẹmu sẹ̀kẹ̀tẹ̀ láti lè tẹ̀ ṣé kó lọ́kàn ọgbọ́n mọ́kàn pé mẹ́ ògùn ó ṣe tiẹ̀ náà tó ṣe tèmi ó ṣe tiẹ̀ náà.
Arábìnrin, arábìnrin wọ̀ mò ń pè é, arábìnrin awù, mo ti ń tẹ̀lé ọ látàárọ̀. Kò sí nǹkan méjì tí mo fi ń tẹ̀lé ọ. Ọ̀dà lọmọbìnrin ọ̀rẹ́ wa pọ̀. Wo tí n bá tiẹ̀ rí ọ bí mo ṣe rí ọ, ẹyin ijú rẹ àtọjú rẹ ti máa ń wọ̀ àfi bí ìgbà tó jẹ́ pé gbogbo oore tí mò ń wá láyé mo ti rí ni. Dá lóhùn, akọjú sí mi jẹ́ rí ọ.
Ifá dọwọ́ rẹ̀ àkúnlélẹ̀ bó bá ti rí ni ó wí mọ́ fi bí péré mọ́ fò lòlò fọ́ọ̀hún wàá lò gèrè ta bá fẹ́ mọ lójú àríná. Ọ̀nà kan tí ń wá, ọ̀nà kan tó ń wá, ìpàdé ọ̀nà méjì wọ́n á géra wọn sí mẹ́rin. Ìyá wa,
Bàbá.
Elúdíà ti dáhùn béèrè yìí, ṣùgbọ́n ẹ ṣe sùúrù sùúrù lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ṣebí kẹ́ ẹ ládé orí ni, kẹ́ ẹ sì ní ibùdó. Ibùdó ilé ọkọ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ifá wa lòún wò báyìí o, ó ní adé orí rèé o, ibùdó rèé o. Ẹ mọ́wọ́ méjèèjì kẹ́ ẹ fi káre mọ́ra láì kẹ́ ẹ kóre mọ́ra lẹ́ẹ̀mẹ́ta. Ire yín ti dé o, ọ̀rọ̀ yín sì di dayọ̀. Ẹ má bá yẹn jà o, ẹ má sì bínú. Elédùà ti gbàdúrà yín.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá.
Ẹ ládé orí.
Ẹ ṣe àdúpẹ́ o.
Fámúyìwá.
Ó bàbá mi.
Ẹ kó rí pé ó sọ síwájú díẹ̀ sí o, torí káwọn ejò wọn má máa fà wọnú ọgbà.
Ó dáa, mo gbọ́. Àmọ́ ó ti rẹ̀ mí o bàbá mi.
Ẹ gbìyànjú, ìgbìyànjú ló láyé.
Ó dáa náà.
Ọ̀rẹ́ mi, omi lẹ̀ wọ àlejò jẹ́ ẹranko ọmọ ẹmu lé o.
Ọ̀sáré pẹ́ẹ́nu mi ò dúró náà.
Ẹran tó ẹ̀ka gẹ̀yìn kọ́yàn.
Ń gbé mo ti gbàgbọ́ mú kẹ́yìn ń bọ̀ láti dé.
Ládùúgbò owó ti dé, kò tí ẹ̀ lójú gbé pamọ́ níbi tó dẹ̀gbẹ́. N tí ń sọ fún ọ nù, ọ̀rọ̀ tí mò ń bọ́ sọ lójoojúmọ́ nù, bí nǹkan bá ṣe ọ́ yóò ṣe mí, tó bá ti ṣe mí ṣé òwe tó ṣe ṣe ara rẹ̀ ó balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àní bó ṣe rówó bó ṣe rówó ẹbú tó lò ẹbọ tó jẹ èmi náà fẹ́.
Yìí ni wípé àjọjì odò ẹnìkan ọ̀bá ní.
Ọmọ bẹ́ẹ̀.
Ajanigbani. Mo tún lè kan àwọn oògùn bàbá mi kan ni. Mo bá dán wò lọ́ba múná wa. Ọ jẹ́ bí iná.
Dákun jẹ́ ń gbọ́n pa ẹ̀.
Ògbódúdú.
Funfun ni wọ́n ṣe. Dákun dákun jọ. Ọjọ́ ṣe wá. Àjọ máa ń yán gbádà sọ́ọ̀tì rí.
Ọtí ló fi máa mú o.
Ọtí tí ẹ jẹ́ ẹ̀wẹ̀ sọ́tì nìkan ní bẹ́ẹ̀ láyé téèyàn fi ń gbádùn ni.
Ẹ pẹ̀lẹ́ o.
Bàbá. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ kú àtijọ́ o.
Ẹ dìde.
Ẹ ṣeun.
Ẹ ṣeun ọjọ́ bàbá.
Bàbá dúpẹ́ o.
Adúpẹ́. Ifá òmòjú ṣe fún yín. Ẹ ní ṣìṣe bàbá. Ẹ ṣeun. Ọ̀rọ̀ lórí àbúrò mi jọ́sí tí mo bá wá. Tó lóun ó lọ ẹ̀yìn odi lọ lè wá sí ajé ṣe. Táyé wá ní kó mọ̀ lọ pé iṣẹ́ àgbẹ̀ ìní kó yàn láàyò kó mọ̀ ṣe. Bàbá ó ti wá yan sí àgbẹ̀ láàyò báyìí o. Tẹ́ ẹ bá wọnú oko àbúrò mi.
Bàbá.
Tẹ́ ẹ bá dénú oko rẹ̀.
Bọ́kọ́ níṣu mi.
Ṣé pé ọkùnrin làdá?
Bẹ́ẹ̀ni.
Àgbàdo ńkọ́? Bọ̀kú àbọ̀kú ni bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ orí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ifá.
Bàbá.
Ẹ ṣeun gan.
Torí ẹ̀ ni àṣewá ní ká mú nǹkan kékeré yìí wá fún yín. Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé mi lẹ́yìn mo nè yìí?
Ẹ̀yin lẹ ní.
Ó pò ń kékeré. Ẹ káre, ẹ káwí fún ni a gbọ́, ká sọ̀rọ̀ fún ni a gbà ní ọmọ yìí. Ṣé ẹ mọ̀ yìí pé ńgbà tọmọ yín, àbúrò yín tó bá Ifá ní gbólóhùn, Ifá sọ yìí pé ìbá dáa kí ẹni yìí tó ń bá òun sọ̀rọ̀ yìí o kó bá ilẹ̀ ṣòwò pọ̀, tó túmọ̀ sí wípé kó lọ́ọ́ máa ṣàgbẹ̀. Àgbẹ̀ náà ń ló sì wá ṣe tẹ wá mú ọpẹ́ wá yìí. Ẹnu ọpẹ́ yín ò ní kan. Ọmọ mọ̀ ṣe o, ọmọ mọ̀ ṣe ó káre, ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, ilẹ̀ náà ò ní kánjú ẹ tó já sí wípé ò ní kánjú kú. Ẹ má wàá bínú pé mo bẹ̀ yín sẹ́. Wò ọ̀rẹ́ mi, tẹ́ ẹ bá ti lọ, ẹ bá ń so ẹran òun mọ́dì òpó ń bẹ̀ o.
Ìyá wa, ìwọ náà bá ń gbá díẹ̀ yìí.
Mọ́rẹ́nikẹ́ o, ìyá rẹ̀ ń kọ́ ń bẹ̀.
Wọ́n wà nílé.
Mọ́rẹ́nikẹ́, àwọn ọ̀rẹ́ rẹ̀ náà ń kọ́ ń bẹ̀.
Wọ́n wà nílé.
Ọ̀dà Mọ́rẹ́nikẹ́, ọmọ ìtọ́jọ́ mẹ́ta tí mo mọ̀ tí rádùn kẹ́yà yìí.
Ó wà nílé.
Mọ́rẹ́nikẹ́, irun tó wà ń dì í, dákun mo ló ń gbé e lọ.
Èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi lòde kan ni.
Wọ́n sì bọ́ sí yóò rẹwà dáadáa tó jẹ́ pé táwọn ọ̀rẹ́ rẹ̀ bá ń rí báyìí wọ́n mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ ni.
Ẹ bá mi ṣe dáadáa.
Àwọn sì dáadáa ò jẹ́rìí mi, ó ń dìrì mi pé 12 báyìí. Kí ló dé?
Ẹ bá mi ṣe díẹ̀ díẹ̀.
Wọ́n bọ̀ sí díẹ̀ díẹ̀. Mọ́rẹ́nikẹ́, wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ́ bọ́ọ̀dì irun, ọwọ́ mi sì rè wọn ò kábẹ́ sọ́wọ́.
Yé!
Kí ló dé?
Orí mi o.
Kí ló dé? Mọ́rẹ́nikẹ́, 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 Mọ́rẹ́nikẹ́.
Ọmọ méjì, ọmọ méjì, ẹ mọ̀ bọ̀, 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 ẹ mọ̀ bọ̀. Kí ló ṣe? Ọmọdé délé ni. Ọmọdé délé ni.
Ọmọdé délé ni. Ọmọdé délé ni. Ọmọdé délé ni.
Bákan bákan.
Mọ́rẹ́nikẹ́, ta ni wọ́n pè? Wọ́n mọ̀ ṣẹṣẹ.
Irú aláwo rèé, kí ló fà á? Ẹ̀yin wọ́n lu. Kí ló dé?
Bàbá, ó wà dùn lọ́dọ̀ mi ni. Kò sí má dùn lọ́dọ̀ mi o. Ó ṣe wá pariwo orí òun lónìí nù. Orí òun o, orí òun àfi wì. Ó ṣe wó lulẹ̀ nù.
Wọ́n lẹ́ni Kẹ́mi Àdùnní. Ọmọ bá di eku àtàlà lọ bàbá ta ní sunkún ẹgẹ́ yẹ. Òbí yára lójú orogún yẹ. Ẹjọ́ pa gbúdúgbò ní kánú. Ẹjọ́ pa kàràmọ̀gbò ní kásù. Ẹjọ́ pa kátàkárà ò ní pa mẹ́ta. Kálẹ̀ tí mo ṣe tí ò lè foríjì mí tí fi náà máa jó mi. Orí mi o. Ẹ̀yin ọ̀dọ́.
Bàbá.
Ẹ kú bá ń dárú ara mi. Ẹ bá ń gbé kalọ̀. Olódùmarè. Etí ò sí mọ́, orí dàpọ̀ làági, àtàǹpàkò sí, ọwọ́ dì lágbà. Ṣé bí a sọ pé tílẹ̀ bá kú afẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ bá kú afọ́mọ ẹ̀rọ pò, páládì ọ̀bà tí ilé ọmọ ẹni àti jogún ẹ̀wù. Gbogbo ọmọ tí mo bí, mo sì ń sin wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Olódùmarè. Láká ayé jẹ́ àsùnmọ́lẹ̀ ọkọ̀ àrèkókò odò tí rú mi ní mi. Talẹ́ntì mo ṣe tí ò wá foríjì mi Olódùmarè. Orí mi ẹlẹ́dàá mi ẹ̀yin tẹ́ ẹ láyé síjú àánú wò mí.
Adigun.
Àdìó.
Bó lọ ti máa ń ṣe báyìí náà. Ọ̀sẹ̀ mi o ní ìtàjọ sọ̀rọ̀ mọ́nàmọ́ná pé àjọ ń lọ bìkan èmi wá ń dúró mo wá ń sọ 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 àṣẹ ní ìlọjò kó sí.
Àdìó, n fẹ́ fi wọ́n sínú náà.
Èmi ń pa ọ ṣé òde tá à ń lọ sí àní jẹun ni? Irú oúnjẹ wo la fẹ́ jẹ lóde tá à ní jẹ?
Èmi ò ń jẹ oúnjẹ ń ta mọ́ o. Ìyá mi ni má máa jẹ oúnjẹ ń ta mọ́.
Ọ̀ jẹ oúnjẹ níta mọ́. Ọ̀dà ó dáa báwọn náà. Ìgbà wo la wá ń lọ, ìgbà wo ló ń jẹ yín ó jìnnà?
Wọ́n ti ó kù díẹ̀. Tá a bá ń lọ. À ní gbalẹ̀ àwọn dédélé o.
Kí ló ṣe lé Ọdẹ́délé? Wọ́n ti pa ojú ọ̀nà bẹ̀ dání. Wo Ọdẹ́délé kò ní kọ́kọ́ ló ní ìlú yìí o. Òun ní kọ́kọ́ ló ní ìlú, àjọ ní ìlú ni. Kò sí nǹkan tẹ́nì kó fẹ́ nìkan ṣe, á gbà bẹ̀.
Kọ́ mi ṣòwò.
Àdìgún, elédùn ò ní pa làákàyè rẹ o.
Àṣẹ.
Ó tọ́ lọ́rọ̀ tó sọ o. Tẹ́mi náà bá ní ń wo ilé Ọdẹ́délé, gbogbo ìgbà tí nǹkan aburú bá ti ṣẹlẹ̀ ńlé wọn báyìí, bóyá ọmọ rẹ̀ ló kú ni o, ìyàwó ni o, àbí nǹkan míì, ìgbà olówó rẹ̀ ó búrẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni.
Ń fa ọmọ rẹ̀ sọ́wọ́ ni. Ẹlẹ́dàá ìyá tèmi náà sì wà ní gbàbọ̀dé mi lè. Ó fèmí náà gúnṣẹ́.
Ó yẹ kí n tẹ̀lé lòdì àwọn.
Sọ yẹ elétí lápá ni.
Òde awo ìyàwó lọ ń lọ.
Ebe yìí lẹ sọ pé ẹ mú mi rílé tẹ́sí mú mi sáwó yín lè lọ́ máa ṣaṣojú yín.
Kọ́ máa ṣaṣojú tèmi níwọ̀ odò òdì o mọ dídáwọ́ o mọ títẹ̀lẹ̀ o mọ kálá rẹ bọ ní híha mo ní kó padà kó mọ́ bà lójú jẹ́.
Ebe yìí lẹ sọ pé ẹ fẹ́ mú mi sáwó Òṣùgbó lónìí ẹ jẹ́ ń tẹ̀lé yín.
O fẹ́ forí gbèpè o ìfọ̀ lépè o.
Kó má bàa pàdánù.
Orí mi, orí mi, ìyá mi.
Ìbíwùmí.
Ìyá mi.
Ọ̀daràn.
Ìyá mi.
Ìbíwùmí.
Ìyá mi o.
Kí ló mọ̀?
Inú mi ni o.
Kí ló ṣe ọ́nú?
Inú mi.
Kí ló ṣe ọ́nú?
Inú mi.
Mọ̀mọ́ mọ̀mọ́ ó fẹ̀fẹ̀ lélẹ̀ báyìí. Ní sùúrù, mọ́ pariwo, mọ́ pariwo.
Ìyá mi. Inú mi o. Ìyá mi. Inú mi. Inú mi. Eré mi ni o. Eré mi. Yé. Ìyá mi. Ìyá mi. Ìyá mi.
Yọ̀rọ̀ ní ìsìn. Ọ̀yá yá. Ọ̀yá dàmí dàmí. Ọ̀yá ọwọ́ ẹ̀dá. Ọwọ́ kejì náà dà.
Inú mi o.
Ìṣọ̀lá ní àyìn lọ wà. Tó o bá délé àwọn òbí wù mí báyìí, èrò pé síbẹ̀ ní bìbà. Wọ́n ní ṣàdédé ni ìbí wù mí ló fò sọ́lẹ̀ gbà ló bá lulẹ̀.
Níbi wù mí mi.
Ló bá ń pariwo Ìṣọ̀lá o, Ìṣọ̀lá o, Ìṣọ̀lá o, èmi rò bọ́ tiẹ̀ ti débẹ̀ ni.
Ìbí wù mí mi kan náà.
Ọ̀rẹ́ sọ dúró à.
Ẹ̀gúsí lẹ́rù gbọ̀nsẹ̀.
Ìyá wa.
Lẹ́ o. Ṣé dáadáa ni?
Ni mo ti wò yín ní ojúde.
Mo ní sá èkó yìí ni.
Nígbà wọn ò ti rí yín ta ni mo ní kí n wá wò yín lẹ́kùlẹ̀.
Ìyá yín náà mọ̀ wá.
Ẹ dákun, ẹ̀yin mo wá rí ìyá wa.
Èyí ṣé ò lè?
Kò lè. Ìyá wa. Ó ní àfẹ́sọ́nà mi kan tí mo nífẹ̀ẹ́ dáadáa. Àmọ́ láti bí ijọ́ mélòó kan ló ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Àìsàn yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ wọn mọ tí wọ́n lè ṣe sí. Òun ló jẹ́ ń sátọ̀ yín wá pé ẹ dákun, ẹ là ń lọ́yẹ̀.
Èmi bò ó. Èmi tó wá sábà yìí kí mo àmọ̀ tí mo lè ṣe sí. Ìyẹn ṣe babaláwo, ìyẹn ṣe ń ṣègùn. Èmi kọ́ lọ bá wá bá a. Sórí bọ́rọ̀ bá ti di pé àìsàn àwa mọ́ lọ báyìí títí tó bí ijọ́ mẹ́ta ní ti ń lọ́wọ́ kankan kan nínú àwọn àgbà lókù téèyàn máa ń lọ rèé sábà.
Ẹ̀yin náà ni mo rí gẹ́gẹ́ bí àgbọ̀n ló jẹ́ kí n tọ̀ yín wá.
Ó kó àìmọ̀kànmọ̀kàn. Gbàbí bá nǹkan.
Odò tá a dá yìí òfun dì í, òfun lọ́tún òdì lósì. Wọ́n ní báwo la ṣe ń máa ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí tún ń gbani. Ìyẹn ni òfun di òṣó òmọ̀ràn tó ń béèrè. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń béèrè yìí, ohun tí fá ń lànà tó ń sọ kalẹ̀ yìí lórí nǹkan tẹ́ ẹ béèrè sí ibi pé babaláwo tó dífá fáyàwó náà ló ṣàrìnà kò fẹ́ dìyẹ.
Kò yé mi bàbá, ẹ la lọ́rọ̀ bàbá làákì iye yẹn, ẹ ṣàlàyé ẹjẹ́ ó yé mi bàbá.
Ẹ ìyá wa, èwo ní ìbéèrè yìí gangan ṣé inú ẹ̀yin méjèèjì ni?
Ọmọ mi ni náà.
Ẹ̀yin ọmọdé yìí, bàbá rẹ̀ ńkọ́?
Mo ní bàbá.
Kò ní bàbá. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣé ń wò ó, kì í ṣèmi gangan ni mo bí, àmọ́ bí ọmọ náà lọ jẹ́ sí mi, torí ọmọ tó dáa sí mi ládùúgbò ni ló ṣe ńgbà tó wá fọ̀rọ̀ ara rẹ̀ lọ̀ mí ni mo ṣe mú wádọ̀ yín.
Ẹ̀yin ẹni tẹ́ ẹ torí ẹ̀ dá fáyì kò ní bàbá.
Mo ń bẹ̀.
Ṣé bàbá ìyàwó rẹ̀ ń bẹ?
Owó ní bẹ̀ náà ló lè dáhùn rẹ̀.
Bàbá ìyàwó rẹ̀ ń bẹ. Ṣé bàbá rẹ̀ ò lè yọjú sí wa?
N lè sọ o, bí abẹ́ ń bá bá wọn sọ. Àmọ́ bàbá kò dá lójú pé wọ́n tẹ̀lé mi.
Bàbá, ṣé bí bàbá ìyàwó rẹ̀ wọ́n bá tẹ̀lé wáyà rẹ̀, ìyàwó rẹ̀ tára rẹ̀ ọ̀yá tí tó bá gbé wá ẹ̀ lé bá tọ́jú rẹ̀ kó gbádùn.
Rèé gbéyàwó rẹ̀ wá. Tó ti gbọ́, yóò gbádùn. Èmi ò tọ́jú ẹ. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹni, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà, ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó bá ti fún wa ní gbogbo nǹkan ṣe ṣébùṣe. Àmọ́ èmi ò tọ́jú ẹ̀.
Ìyàwó ẹ wò, ẹ dàgbà ẹ ní dàgbà ìyá o.
Àmì àṣẹ o.
Ẹ fọwọ́ pawọ́ ẹ fèrègì jóbi.
Àmì àṣẹ.
Ìní tó wá kú tẹ́ lò lórí ilẹ̀ alààyè ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí mọ́.
Àbẹ́ ẹ̀ gbọ́dọ̀ gbọ́mọ sí mà torí mo mọ̀ ti kiri káàkiri, mo ti relé aláwo, mo relé oníṣègùn, kódé èmi gan ti dìyàwó, n ò rojú tu nǹkan kan níbi tí mo wà ó ti sú mi, kò ń wọ̀n mọ́ tí ń ṣe mọ́.
Èmi náà ti rìn sọ́tún sósì, mo ti mú nǹkan, mo ti fi kéjì, mo ti gbóko aláwo lọ. Gbogbo ibi tí mò ń dé pátápátá, wọ́n ń jẹ́ kó yé mi wípé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà.
Kí ni ìtumọ̀?
Mo wá ní èmi nìdí àtìtúmọ̀, wọ́n ní pé bàbá wa ní bẹ nídìí ọ̀rọ̀ bímú mi.
Ẹ ọkọ mi.
Mo rí yín ná.
Gbẹ̀gẹ́dẹ́ fẹ́ gbiná, ẹlẹ́hà fẹ́ jáwèé. Tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá Àbíwùmí wà ní ọ̀rọ̀ àwọn ọmọ mi, bàbá Àbíwùmí ò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ah, bàbá Àbíwùmí kú, ó gbé ọ̀daràn. Ẹ yóò mọ̀ dà láàmú lórí àwọn ọmọ láti ẹjọ́ yìí tí wọ́n fojú.
Àbọ̀ orúkọ yìí nílé fa bàbá mi, mo ṣe gbàgbára yìí ni.
Agbára òsínwó ló gbà, mo ló ti gbà wá. Adíkọ́ kọ́fà ọ̀kọ́fà kọ́ ọkọ́ ìdídáwọ́ kọ́kọ́ títẹ̀ lẹ̀ ìkara ẹbọn híhá ò gbọ́ wá ò ń dà lúrò dẹ̀ ń bà mí lójú jẹ́ wá ní agbára tó gbà. Ta ló fún ọ lágbára?
Ẹ bàbá mi, ìgbẹ́ lágbára lèmi náà ṣe sọ pé kí n wá agbára kágbára kémi náà lè máa dá gbogbo àwọn èèyàn lóhùn bẹ́ẹ̀ náà ṣe ń dá èèyàn lóhùn.
Gbàgbára ò sí, mo ní kó o kọ́fá kó o kọ́ ṣègùn ẹ́ ọwọ́ bẹ̀rẹ̀ sí dàlúrú, etí mi ti kún. Fámú ìwá, fámú ìwá, ògbọ́n tí fáwí ni ó ní ẹlẹ́sàn san kò ní ṣàì san, àbèrè ó béèrè kò ní ṣàì béèrè wo, kẹ́ni ó hùwà gbọdọgbọdọ, kẹ́ni ó lè kú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́mọ ẹni ó lè nawọ́ gbọgbọrọgbọ lẹ́ni sí. Ó mọ̀ pé n tó bá ṣe ó gbà ẹ̀san rẹ̀ bá o. Tó bá lu ọmọ aráyé ń jìbìtì, tó ń purọ́, tó ń jalè, ìjìyà rẹ̀ bá o. Àṣegbé ò sí, àṣepamọ́ ló wà o. Fáwọn ìwà má kọtí ikún.
Bàbá mi, ẹ má bínú, èmi náà ó yí padà. Gbogbo tẹ́ bá ti fẹ́ kí n máa ṣe ní mọ̀ sí báyìí ní báyìí lójú jẹ́.
Yóò sì dáa fún Ọmọ máa ṣe o.
àṣẹ. Àṣẹ o.
Gbórógbódò nílùú mọ́.
Àṣẹ.
Tí mo fẹ́ ní kọ́ máa ṣe.
Ẹ ṣeun bàbá mi, èmi náà ó sì jẹ́jẹ́, èmi ṣe bẹ́ẹ̀ mọ́.
Baálé mi, ẹ̀sùn sọ̀rọ̀, wọ́n fẹ́ bá yín ní gbólóhùn ni, ọ̀rọ̀ wà ní. Baálé mi, ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ó kò lọ́rọ̀ à ń kárìbọ̀ náà. Ntọ́ bá wà ń bẹ̀ ìní kẹ́ ẹ jẹ́ àṣàtúnṣe rẹ̀ kó sì mọ́ rí bẹ́ẹ̀ mọ́. Torí ṣé ẹ rí wùnùwùnù títí mi ń gbọ́n gbòòrò, ó ti tó dalé ìrú pátápátá tí ò yẹ kí n wà pẹ̀lú yín mọ́. Tí ì bá ṣe ọlá àfẹ́ ńlá tí mo ní sí yín, ẹ sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín gan-an. Ṣé ẹ mọ̀ wípé gbogbo àwọn ọmọ tá a bí yìí tí wọ́n ń kú pé tí wọ́n ń kú pé kọ́lọ̀ mọ̀ jẹ́ kọ́ kábíyamọ fojú sunkún ọmọ. Ṣé ẹ mọ̀ pé kú ọmọ ọ̀dà la kọ́lọ̀ mọ̀ jàbíyamọ fojú sunkún ọmọ ẹni. Àwọn èèyàn wà ń sọ sí mi létí wípé ẹ mọ̀ wọ ọkọ ẹ ní ọkọ ẹ tẹ́ǹdì ni, ọkọ ẹ ṣe gbá ni, ọ̀sàwò ni, tí wọ́n ń sọ tí mò ń gbọ́ tí ò tó da lérú, tí ò ti yẹ kí n yàgò fún yín. Mo wá fẹ́ kẹ́ ẹ sọ fún mi nísìn gbogbo bó bá ṣe jẹ́, ẹ sọ fún mi, ẹ dákun sọ fún mi. Kò sí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mò ní sọ fẹ́ni kankan láàrin èmi àti ẹni ọjọ́ wa.
Ìyá àròdà, láti ìgbà tí mi pẹ̀lú rẹ ti jẹ́ lọ́kọ láyà nínú ilé, ṣé mo fi nǹkan kan pamọ́ fún ọ rí?
Irọ́ o, irọ́, bí lè ṣe wá rí náà ni òye mi. Wọ́n ti ń sọ̀rọ̀ oríṣiríṣi létí mi.
Tẹ́nìkan bá wá jókòó bì kan tí bá ń pòkọ ọ̀bànújẹ́, ó sì jẹ́ wọ́n máa gbé mi fún ara wọn. Kí wọ́n wé gèlè mọ́ wù bẹ̀. Sẹ́dọ̀ náà mi ni báwọn ọmọ mi ṣe ń fò sẹ́lẹ̀ tí ń kú. Èmi ń wàá finú fẹ́ dọ̀, ń wàá máa fọmọ inú mi rúbọ, ọmọ tí mo bí.
Mo wí bẹ́ẹ̀ náà.
Tó pé àwọn ni ẹlẹ́yẹ kẹyìn mi. Ọlọ́run ọba.
Ọlọ́run mọ̀jà bí a mọ̀ fojú sunkún ọmọ kò dáa lára.
Ṣùgbọ́n gbogbo wọn tí wọ́n bá wá jókòó tí wọ́n bá ń sọ irú ẹ̀ lágbára Ọlọ́run, irú yóò ṣẹlẹ̀ sáà náà.
Àṣẹ o.
Yóò ṣẹlẹ̀ sáà náà.
Àṣẹ.
Tó bá dé pé dúdú ọ̀nà mi ni tí ń ṣẹlẹ̀ o, yóò ṣẹlẹ̀ sáà náà.
Àṣẹ o. Dákun ọkọ mi o. Dákun o, jẹ́ àfinú kan bára wa lò.
Inú kan ni.
Ètùtù bí wù mí ni mo gbé wá yìí o. Kẹ́bọ̀ fín, kẹ́bọ̀ dà, kẹ́bọ̀ dájú lé ọ̀run o. Kẹ́bọ̀ padà sórí ẹlẹ́bọ, kásàsí ọ padà sórí alásàsí. Gbogbo àwọn tí ń dààmú bí wù mí, tí wọ́n ní bí wù mí ò ní yé, tí wọ́n fẹ́ máa fọmọ mi dà mí láàmú, àwọn ni kí wọ́n gba ikú bí wù mí kú o. Gbogbo àwọn tí wọ́n fẹ́ máa fọmọ mi dà mí láàmú, tí ẹ tiẹ̀ ń fọmọ mi dà mí láàmú, tí wọn ò jẹ́ nísinmi lórí ọmọ, àwọn tí ò jẹ́ nísinmi lórí ọmọ, kó ní tọ̀wọ́n gbà kú ọmọ mi kú ni. Kó kú bájá ṣe é kú tòǹtògbòrò, kó kú bá gòtà ṣe é kú tòǹtì bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu ẹ̀, kó kú pátápátá kí wọ́n mọ̀ rí tún ṣe mọ́, kó kú kí wọ́n mọ̀ rí jí, kó máa lọ ní pátápátá, ká má rí jí mọ́ láyé.
Ọlọ́run mọ́ mọ̀ jẹ́ ńgbẹ́lẹ́jà yẹn. Ọlọ́run mọ́.
Ẹ lẹ́ o, ẹ tún ti fẹ́ jáde, ẹ tún ti múra àti jáde, ẹ tún fẹ́ rè yí padà kẹ́ tún wú ọmọ lulẹ̀ pín kó tún kú. Wọn ò kí ní kí ìbànújẹ́ nu lé yìí mọ́.
Àwọn oníbẹ̀ kọ́ tán náà fún ọ báyìí tó rìnrìn kí pẹ̀lú ọjọ́ orí rẹ̀, ó ti dàgbà ju gbogbo eléyìí lọ. Kí ló ń wá kí májèmí kan parọ́ fún ọ.
Torí ẹ̀fúùfù ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ, gbogbo ibi tó gọ sí pátápátá ni mo ti rí. Alápàrútù ni ọ́.
Èmi bá di Èmi ọdẹ, èmi ọmọ olú ọdẹ, èmi ọmọ ọdẹ pàràkòrò nùgbẹ́ tí fàwọn ẹkùn dásòkòtò, èmi ọdẹ.
Ìkà ni ọ́. Ó kì í o. Àkè mọ́.
Yé
rárá, àyè mọ nǹkan kan. Wò ó, tó pè ọ́ ní pé kó jẹ́wọ́. Sórí tó o bá ti jẹ́wọ́, ìtí ń ṣe ó fi ọ́ lẹ̀, ṣùgbọ́n tó o bá jẹ́wọ́, ikú ni. Jẹ́wọ́.
Mo fọ́.
Ọ̀ ẹ̀ fọ́, ó dìgbà ọba bọ́ọ̀lù lẹ̀ tó ọba fọ́ yàngá-yàngá, ìgbà náà làá mọ̀ pọ̀ fọ́. Jẹ́wọ́ o.
Ẹ̀yin náà ẹ jẹ́wọ́, wọ́n ní kẹ́ ẹ jẹ́wọ́.
Yé, àwọn ìbejì ń jánu mi. Yé.
Ọdẹ mọ́ yìnbọn o, fẹlẹ́dùn àbí ọmọ yìnbọn o.
Wọ́n ní kémi ọmọ yìnbọn. Ta ló ń tàn? Èyí ní àbẹ́bọ́ra, igi ní àbẹ́pẹ́, kọjá ní wákìrì nínú igbó yìí.
Ọdẹ alágbára ọdẹ ni ẹ ń tòótọ́. Mo ní ọ má pa mí, ọ sì pa mí. Ń ṣe ọ lóore.
Ó ṣe mí lóore lọ́nà wo?
Àmọ́ kí tó ṣe ọ lóore, ó ní májẹ̀mú kan tó bá ń dá.
Ẹ sáà wò.
Mi ì fẹ́ kó bá wọn pẹran mọ́.
Kí n má pẹran mọ́, kí ni màá jẹ?
Ṣéun kékeré ni òun. Ọdẹ tó ń ṣe tẹ́lẹ̀ kí ló ń wá?
Owó.
Ọ̀nà àti lówó rẹ̀ kékeré ni, ń sọ ọ́ dolówó. Wò mí látòkèdè sálẹ̀, Egbin ló kọ mi, alágbára sì ni mí.
Ó jọ bẹ́ẹ̀ náà, ọjọ́ gàtẹ́ kọjọ gàtẹ́, eégún àtiró wọlé ìyá àtiró jáde. Ká ní ọmọ pé eégún àtiró tó wọlé lèyìn àtiró tó jáde. Oríṣiríṣi àwọ̀ ni mò ń rí nígbà tó ń bá mi sọ̀rọ̀ lórí òfurufú. Bí oríṣi aṣọ mẹ́ta ni mo rí. Òótọ́ mo gbà pálágbára ni ọ́. Ọmọ fún lówó ni àbọ̀ náà lọ́gbà tó fi tó ń dolówó.
Ọ̀nà àti máa rí mi kékeré ni òun. Nígbàkigbà tó bá ti wà nílé agbára rẹ̀, sáà ti pè mí Egbin, ń sì dán ọ lóhùn.
Egbin, wọ́n sọ mí dolówó, kí n má pẹ̀rẹ̀ mọ́, kí n má dẹ̀gbẹ́ mọ́. Ìgbà jíjí ìyá Ọ̀rúnmìlà, ìgbà tó kọjá wé, ìgbà tó kọ́ wa gbò, gbogbo tí bá sí lónìí ẹjọ́ ojú mi ṣe o. Torí ẹgbẹ́ wọn fi wá ọ́, n ò pè ọ́ fúkú, n ò pè ọ́ fárùn, mo pè ọ́ pé kọ́ wá gbọ́dọ̀ àtẹ̀mí fèmí ni. Afẹ́fẹ́ tí ilé olókun, ẹ gbọ́dọ̀ lé olókun mọ́. Ẹ̀fúùfù lẹ̀ tí ilé ọlọ́sà kò gbọ́dọ̀ lé ọlọ́sà mọ́. Ọ̀dọ̀ èmi ọdẹ́dẹ́ ní kọ́ máa bọ̀. Ibikíbi tẹ́gùn bá wà, mo fẹ́ kọ́ jẹ́ mi ní ìwò tèmi o. Ìwọ lọ́sà dé fún mi. Bẹ́ẹ̀ ni, pé jọ́kíjọ́ tí n bá ti fẹ́ rí ọ, ọ dá mi lóhùn. Mo pè ọ́ lásìkò ìkọ́ dá mi lóhùn. Ẹgbin o!
Ọdẹ́dẹ́lé, kí ló dé tó ń pè mí nípè ìjayà?
Káàbọ̀. Kúrìn, mo ní dúpẹ́ orí tó ṣe fún mi ni. Torí wípé ẹni abáṣọ rere tí àbá dúpẹ́ yóò dàbí ọlọ́ṣà tó kó ní lẹ́rù lọ ni. Ẹgbẹ́ mo dúpẹ́, mo dúpẹ́ gan-an ni, mo dúpẹ́ pẹ́ òkun, ṣùgbọ́n mo tún fẹ́ nǹkan kan lọ́ọ̀rẹ́ ni.
Bí kí n?
Owó mo tún fẹ́.
Ẹ̀yin ọmọ èèyàn, ṣé gbogbo owó tó ní òtí tó ọ ni?
Owó àtọlà kì í tó lówó. Ẹgbẹ́ ìbàdí nǹkan àjọṣe ni pé gbogbo tí n bá ti fẹ́ ọ máa ṣe fún mi. Wọ́n lọ ní má pẹ̀lú mọ́, Mo sì pẹran mọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbogbo tí n bá ti béèrè lọ́wọ́ rẹ, ọmọ ṣe fún mi náà ni gẹ́gẹ́ bí àdéhùn. Olódùmarè tó dá wa gan, ó fẹ́ràn kéèyàn ṣàdéhùn, kéèyàn sì múṣẹ. Egbin, owó ń bọ̀ fẹ́.
Ṣé kò jù bá ń lọ?
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ti.
Lágbàáyà bí lọ́jọ́ tí ò lè sáwó, kí n tó sáwó mo ti sóògùn, mo ti dolówó, mo ti dèèyàn pàtàkì, mo ti dolówó. Yé pa owó, yé owó, owó ya lẹ́nu o, ọmọ ya èmi níbi èmi pẹ̀lú yọjọ mú nǹkan lẹ̀ bẹ́ẹ̀ ni ló lọ, ó dùn ó dì, ó dùn ó dì. Olùsòro èmi ni oró, eléjì oró, ègbèjì oró, ẹ pa mi ní aṣọ bí dé egbin, kí ló dé?
Ọ̀dẹ́dẹ́lé, ìwọ ni mo wá rí o. Gbà mí nígbà òjò, kí gbà onígbẹ̀rùn gẹ́gẹ́ bí a ti ń gbára wa. Nítorí wípé àwọn onígbà onígbọ̀wọ́, táwọn ò bá gbá onígbọ̀wọ́, àwọ̀ àtẹ àwọ̀ àfàyà.
Kí wàá lọ fẹ́ kí n ṣe fún ọ? Gbogbo tó bá béèrè lọ́ọ̀ mi náà ni mo ṣe fún ọ tí bá ti ń bá ń kàwọ́ mi.
Mo fẹ́ kó daṣọ àṣírí bò mí. Bó ṣe mọ̀ pé ọ̀rẹ́ rẹ òun làfẹ́sọ́nà tèmi. Mi ì sì fẹ́ kó mọ̀ pa alábàárà méjì ní mí.
Egbin, fọkàn rẹ balẹ̀. Ikú àwọ̀ àjọkú, àwọ̀ àwọ̀ àjọgbà. Bẹ́ẹ̀ ni, ọmọ wípé lórí tàbí kan tó ló bá dé kò gbọdọ̀ ríta, ìtàpẹ̀rẹ̀ bá tún dé lórí tàbí kan kò gbọdọ̀ ríta mọ́, ó ti dáwó.
Ó dìmùlẹ̀.
Ó dìmùlẹ̀. Agbájá agbàjá agbàjàgbàjà òrìṣà, wọ́n sẹ̀kalẹ̀ sórí àpáta ayé, wọ́n fapáṣẹ́, wọ́n fẹsẹ̀sẹ̀, ọ̀sẹ̀ méjì tọ́sẹ̀ ìlú ọ̀pọ̀ wọ́n sì kọlu ayé.
Ọ̀dẹ́dẹ́lẹ́, kí ló dé tó dalẹ̀ mi?
Egbe èèyàn sá pé ọ ń wọ̀ dalẹ̀ rẹ̀, kí ló ṣe fún mi ń wọ̀ dalẹ̀ rẹ̀?
Ẹran tó pa ńkọ́?
Èmi níjọ́ mo ti lọ inú ìgbẹ́ débi pé wọ́n pa ẹran, èmi ò gbọ́dọ̀ pẹran, àdéhùn tá a pé kí n má pẹran mọ́ ni ń wọ̀ pẹran.
Ẹran tó pa fọ́ọ̀rẹ́ rẹ nínú ilé rẹ.
Oníṣẹ́ àgbàgbé ìṣe àná.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó o gbàgbé ọdẹ tán yányán nù ọ̀sọ́dẹ mọ́.
Nítorí fi yé mi ni pé n ò lè sọdẹ mọ́ lọ́nà.
Ọdẹ mélòó ló lè ṣe? Ọdẹ wo ló tún ṣe mọ́? Wọ́n tún ṣe ò lè wọgbó mọ́ ní níjó ló wọ̀ kan gbẹ̀yìn.
Èmi pàkọ́rọ́ òrùngbẹ́ tí fàwọn ẹkùn dásòkòtò, ta ló pa lánàá èmi ni, ta ló pa lẹ́ni èmi ni, èmi nìkan ní wọ́n pa gbogbo ẹran àdúgbò wa. Ọ̀rẹ́ mi ìjọ lójú.
Lónìí. Lónìí. Bó korí bọ́ bó àjọwọ̀ pẹ̀lú lónìí lónìí. Ọdẹ. Ìwọ tó wọ́n ti gba gbogbo wa.
Ìbọn ni.
Ọdẹ.
Kínú?
Ọdẹ. Ẹran.
Ẹran ni.
Òkúta àná bí àná.
Bí àná ni kókókó lára ọ̀tá lé. Sórí pé mo lè pẹran báyìí, mo sì ń dẹ̀gbẹ́ o. Ọbẹ̀ nu.
Láì torí gbogbo rárá nù. Láì ọdẹ eléyìí ti sọ. Ilé ẹlẹ́mú lọ̀lẹ́ yìí gangan sọ.
Màá ní kó bèrè nǹkan yan, tó bá ti yan tán, á dá méjì, ó gbè lajì rílé rẹ̀, lajì ọwọ́ àwọn àyè.
Ìkòkò kún.
Apá àlẹ́dọ̀ ni mo kàn dóògùn wò ńjọ́ náà ni, mo dóògùn wò ni. Ìwé sẹ́ràn.
Ó jẹ́ ń bẹ̀ àbọ̀ ò jẹ́ ń bẹ̀.
A fi mẹ́mu ni.
Ọ̀dẹ́dẹ́lẹ́, wọ́n ní o má ṣe o ṣe, wọ́n ní o má ṣe ilé ayé ní gbé, ìṣe ó dèrò ọ̀run. Ọ̀dẹ́dẹ́lẹ́, ohun tójú rẹ bá rí kó fara mọ́.
Ẹranko yìí mọ̀ bàjẹ́ o. Ẹranko ọmọ ní sẹ́yìn mọ̀ sí ẹranko. Ó fi kárẹ́ mi múnú lé mi. Èmi ò fi ògùn títẹ̀ gbóògùn lájà. Ẹ̀sọ́ fáyọ́ gbọ́ ká gbọ́ gbé mọ́. Bàbá tèmi ò sòrò lọ́la. Ó ṣe dúró kí n fi tẹ́ sórí àmàlà lálẹ́. Wọ́n ń dì ọ́. Èmi.
Ẹlẹ́dàá mi o. Sórí pé lórí sì ni ó, sórí pé kà ní ọ́, àbíkẹ́rùn làwùjẹ ní ọ́. Ẹni àìjírí ẹni àìjí kò ní ọ́, sórí pé ká èèyàn ní ọ́. Oko mi ẹ̀sìn dàsílẹ̀ ẹran, oko mi ẹran dàsílẹ̀ ẹ̀sìn òṣò wájú pọ̀ mọ́ sí pàkọ́ ìka. Nífẹ̀ẹ́ rẹ rárá, ayé ìfín òní dá oko ní bàbá ńlá bàbá àfi òṣè. Èmi ò nífẹ̀ẹ́ rẹ mọ́, ìfẹ́ rẹ ti tán pátápátá. Ẹlòmíì tí ọmọ sọkọ mi ti wà tọ́ ọba kú.
Yọ̀rọ̀ dá.
Lọ kú dànù. Kó dákẹ́.
Ìyá mi.
Ọmọ mi.
Ìyá mi.
Ìbí wù mí. Ìbí wù mí. Ìbí wù mí. Ọmọ mi. Ìbí wù mí. Mo soríire.
Ìbí wù mí. Ìbí wù mí. Eléyìí ò mọ̀ sẹ́wọ̀n. Ara rẹ ti yá.
Ọ jẹun ní ìsìn, kí ló fẹ́ jẹ?
Iyán.
Wọ́n sánà mi. Wọ́n lọ ṣètò ká kọ́kọ́ wá fálẹ̀ kúrò lẹ́nà. Ẹ fálẹ̀ kúrò lẹ́nà ó ti lọ.
Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Èèwọ̀ ẹranko lákàbà ọ̀la tó dá wàhálà sílẹ̀ nínú ẹbí. Ìgbàgbé ṣọdẹ níbi fàájì, ó jẹran tí wọ́n ní yóò gbọ́dọ̀ jẹ. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Èèwọ̀ ẹranko làkàbà ọ̀la tó dá wàhálà sílẹ̀ nínú ẹbí. Ìgbàgbé ṣọdẹ níbi fàájì, ó jẹran tí wọ́n ní yóò gbọ́dọ̀ jẹ. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Èèwọ̀ ẹranko lákàbà ọ̀la tó dá wàhálà sílẹ̀ nínú ẹbí. Ìgbàgbé ṣọdẹ níbi fàájì, ó jẹran tí wọ́n ní yóò gbọ́dọ̀ jẹ. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ti dé gbangba. Èèwọ̀ ẹranko làkàbà ọ̀la tó dá wàhálà sílẹ̀ nínú ẹbí. Ìgbàgbé ṣọdẹ níbi fàájì, ó jẹran tí wọ́n ní yóò gbọ́dọ̀ jẹ. Ó ti dé gbangba, ọ̀rọ̀ ìkọ̀kọ̀.